Not properly packed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe park nsìn, other customers wọ́n lè ráyè park.
Àbórí ẹ̀ dàrú.
Excuse me?
Mo rò pórí ẹ̀ yí ṣá.
Hold on. I don't understand.
Fẹ́ tó gbọ́ ní tó jẹ́ gbé ilẹ̀ nígbà ó yẹ kó understand that mo sọ fún ẹ. Ah.
Ha! Hey, mo dáràn. Ẹ gbà mí, wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ rí bẹ́ẹ̀. Ah! Ẹ jọ, kí ni mo rí ẹ tó ṣe ń sìn yẹn náà? No, sọ fún mi, kí ni mo rí tó ṣe? Ó ọgọkọ mi, ó dì mọ́ ọkọ mi.
Babe, babe,
Gbẹgbẹdẹ máa gbiná níbí báyìí, ayé ẹ ti bàjẹ́ níbí báyìí, níbí báyìí. Tí wọn bá gbé òkú ẹ, sọ pé ìyá mi àti bàbá mi kọ́ ló bí mi.
Àǹtí, ẹ take it easy now.
Àbọ̀ lórí burúkú ni yín.
Ah ah.
Ọ̀rọ̀ ṣe wá fọ fẹ́ǹsì. Abẹ́ ti ya wèrè, mo pè é sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀, please just calm down, calm down. Sórí ẹni tó ń rí yìí, ọ̀tọ̀ ní nǹkan táwa ṣe mi kò kí n ṣe nǹkan tó lérò.
Ó ti yé mi.
Please, I beg you in the name
Gbogbo nǹkan tó wá ṣe mí báyìí ti yé mi.
Madam, ẹ jọ̀ọ́, calm down.
Níbo ló sọ fún mi kò ń lọ?
Relax, relax.
Ah!
Má jẹ́ ká sọ̀rọ̀ nípa ibi tí mo sọ fún ẹ pé mò ń lọ, jẹ́ ká sọ̀rọ̀ nípa bá ṣe máa kúrò níbi.
Ah!
Má embarrass
Ó bà mí lójú jẹ́. Ẹ ó bà mí ní ojú jẹ́. Ṣé mi ò dá tó lọ́mọ obìnrin ni? Sọ fún mi.
Madam, ẹ ń
Ṣé kò lè ṣe ó lè ṣàdúrù nǹkan tó tó yìí fún mi?
Madam, alẹ́ ń pariwo sẹ́. Security, àwọn da.
Gbogbo yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ká.
Oh.
No, mo fẹ́ dá wàhálà, mo fẹ́ dáná sun bí.
Create scene bí báyìí.
Iná mo fẹ́ dá sun ibí báyìí.
Ìyàwó ẹ̀.
Ah!
Calm down now. Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí now? Ó ní gbogbo eléyìí.
Lójú ẹ̀, ò dẹ̀ rò pé gbogbo nǹkan tó ṣe yìí ò pọ̀.
Má bínú, ó pọ̀ púpọ̀, ṣáà jẹ́ ká máa lọ lédè náà. Máa explain ara mi.
Wàá explain ara ẹ̀.
Please.
Ẹ jẹ́ ma yé. Ah, irọ́, ẹ má bínú mà. Ẹ má security yé. Mo kú ọ. Ah, madam, security.
Baby, baby, oya, oya, jọ, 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 fọmọlọmọ lẹ now. Babe, babe, please now. Mo fọlọ́ ń bẹ̀, kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí now? Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Ah, please, jọ, oya, jọ, jọ, oya, jọ, jọ.
Sọ pẹ̀lẹ́ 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 láyé gbà ó, jẹ́jẹ́jẹ́jẹ́ láyé gbà ó. Ẹ má joyè oníwà kókó.
Sọ̀kalẹ̀. Bọ́lẹ̀. Ẹ́ bọ́lẹ̀, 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 kọ́ mọ́tò mi.
Ọ̀rọ̀ tí mo sọ.
Aṣẹ́wó òṣì. Ó bẹ́ẹ̀ rí. Ẹ máa fi ẹ̀sìn máa kọ́ mi lọ́bẹ̀ jẹ. Ẹ you are harlot. Ẹ kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Mo máa sọ fún mi pé ẹnìkan jẹ́ ex ẹ, òfin dímọ̀ fẹ́ mi. Ah! Kílé jọ sọ lórí fóònù.
Mi ò mean ẹ, just trust me. Mo kàn bá sọ̀rọ̀ lásán ni, there's nothing. There's nothing between us again.
Ọ̀rọ̀ tó ń bá sọ ẹ ló máa pa ẹ́. Yes, that word, that discussion, that conversation tó jọ ní pẹ̀lú èèyàn tó pè ní supposed ex ẹ, òun ló máa pa ẹ́.
Papa, o ní gbogbo eléyìí náà, kílé tó ń ṣe báyìí torí pé ex ẹ pé, ṣé wọ́n ò ní ex ni?
Ṣé o fẹ́ máa bá a lọ ni? Ṣé ẹjọ́ ń ṣèrò àná yìí kiri ni? Ẹ wọ́n ti sọ fún mi, èmi ní ògbà. Wọ́n ní gbogbo obìnrin ìdílé yín bẹ́ẹ̀ yín máa ń ṣe nìyẹn. Bí máa ṣàṣẹ́wó yín kiri nìyẹn. Torí pé ti pupa lé yín, ẹ máa fàwọ̀ rajà kiri. Ẹ ìwọ yẹn máa lórí tèmi. Ìwọ yẹn máa lórí tèmi. Ọmọ kan ló pè mí. Lójú United ló pè mí. Ẹ ó wà ní mọ́tò mi, ó ń pè ọkùnrin mi.
No, get.
I regret ever knowing you. I regret ever knowing a woman like you. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Wọ́n bá gbẹ́ni bá kan. Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? Wọ́n ló fẹ́ ra aṣọ, máa rà fún ẹ. Mo ra mọ́tò fún ẹ. Mo gbálé fún ẹ. Kí ló tún fẹ́? Aṣẹ́wó ni ẹ.
Yé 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 yé, wọ́n ti pa mí o, wọ́n ti pa mí, ti pa mí.
Ṣé wọ́n ló fẹ́ ni? Ṣé wọ́n ló fẹ́ ni? Ṣé wọ́n ló fẹ́ ni? Sọ̀rọ̀.
I don't know you to be like this.
My God, this is mi ò mean ẹ, baby.
Má bá sọ̀rọ̀ ẹ kúkú
Mi ò mean ẹ, jẹ́ wọlé, jẹ́ wọlé, mi ò mean ẹ. Yé, wọ́n kú, ẹgbàá mi o, yé yé.
Ní sùúrù, kí ló dé?
Ojú obìnrin ó lè ṣekú pọ̀pọ̀ láìpẹ́ ọjọ́. Ẹ sọ pẹ̀lẹ́.
Ilé tó ń ṣe yìí kò kí ń ṣe nǹkan tó bójú mu. Ẹ́ òní àdán fọwọ́ rọgí, ọ̀túnla àdán fọwọ́ rọgí, tójú ò bá ti àdán, ojú àti igi tí àdán dìrọ̀ mọ́ náà. Ẹ́ gbogbo nǹkan tó ń ṣe yìí ò dáa. Nǹkan tó ṣe fún lady yẹn the last time, mo ti ń pè é sìn kò gbé kọ́, ó fẹ́ bá mi gbaṣẹ́ ni náà, baby. Ẹ BJ fẹ́ bá mi gbaṣẹ́ ni náà. Ọmọ tó bá dẹ̀ mú ó délé, ó níyàwó ẹ̀ máa yìn. Yes now, tí mi ò bá mú ó délé, báwo ni wọ́n ṣe fẹ́ fine? Báwo ló fẹ́ wọṣọ? Báwo ló fẹ́ jẹun? Náà sí gbogbo àwọn èèyàn tó yẹ kó help mi, àwọn èèyàn tó ń bá mi wá nǹkan tí mo máa jẹ, òun lé wọn lára mi, ò ní mò ń fẹ́ wọn. Ọjọ́ wo la fẹ́ ṣe gbélé ìdá? Eléyìí ò kì í ṣe fẹ́ mọ́, ó ti ń di ìfẹ́kùfẹ́.
Ìfẹ́kúfẹ́ yẹn gangan gan lèmi gan ò fẹ́. Ṣé wọ́n nìkan lọkùnrin ni? Mo béèrè lọ́wọ́ ẹ, ìwọ ni lánàá, ìwọ ni lẹ́nìí bí ẹkún àpọ̀kọ̀jẹ. Ah ah, bẹ́ẹ̀ náà ni mo ṣe wá sí, bẹ́ẹ̀ náà ló gbóbìnrin lọ sọ́tẹ́ọ̀.
Ó dágbére fún mi kó ń lọ síbòmí. Hòtẹ́ẹ̀lì ni mo ti bá wà tóbìnrin.
Hòtẹ́ẹ̀lì tí mo gbóbìnrin lọ yẹn náà, a lọ ṣe meeting iṣẹ́ ni. Can't you get it?
Meeting wẹ́ meeting wo ló lọ ṣe? Ah, ẹ̀yin ọkùnrin ṣe burú báyìí. Ní sùúrù, òkè torí pé o ti gbé mi sínú ilé yẹn, ẹ ó sì rò pé nànà mù ni mí. Ó rò pé mi ò máa fi ojú inú máa bẹ́ ẹ rìn. Òkè kásẹ̀ wàá gbà pé meeting ṣẹlẹ̀ lọ ṣe níbi tí hòtẹ́ẹ̀lì tẹ lọ. Ibi bá tí mo ti bá ẹ yẹn náà, ṣé meeting náà lẹ tún lọ ṣe?
Of course, meeting iṣẹ́ ni.
Ìtìrì yẹn náà meeting ló tún lọ ṣe.
Sí, má jẹ́ ká tún máa káwọ́ àkàsẹ́yìn mọ́. Ìtò ṣe kókó ni pé fi mí lọ́kàn balẹ̀, fi mí lọ́kàn balẹ̀.
Wo kí n fi ẹ́ lọ́kàn balẹ̀, ṣó ti gbàgbé ni pé ìyàwó alárédè lèmi àti ẹjọ́ ṣe, tèmi àti ẹ tún jọ lọ sí court. Ìyẹn dẹ̀ túmọ̀ sí wípé èmi nìkan nìyàwó ẹ̀, me and my husband only. Òun ni.
Bọ̀ ṣé nígbà tá a lọ sí kóòtù yẹn, ṣé wọ́n sọ fún yín pé kò pa mí ni?
Ó wá fẹ́ pa mí.
Ṣé wọ́n sọ fún yín pé kò máa léèyàn lára mi?
Ṣé wọ́n ní kí n bá léèyàn lára ẹ̀?
Tó bá jẹ́ ìyàwó alárédè yẹn, ṣé yẹn mìíràn pé kò pa ọkọ ẹ̀, kó má fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀?
Ṣé o mọ̀ tún mọ ìyàwó alárédè ni? Ṣé o fẹ́ máa twist brain mi ni? Ìyẹn túmọ̀ sí wípé me and my husband only ni.
So your husband should not work. Àbí?
I don't say you should not work. What I'm telling you is ìrìn ẹsẹ̀ ò tẹ́ mi lọ́rùn.
It's okay. It's okay. It's okay. Tó bá it's okay, Tọ́lá ni, tó bá ti jẹ́ pé ẹnu mi ò ká ẹ.
Ìrìn ẹsẹ̀ ò tẹ́ mi lọ́rùn.
Mi ò lè bá ẹ sọ̀rọ̀, ká dẹ̀ ra yanjú ọ̀rọ̀ yìí, ká continue ìrìn àjò wa. Sórí pé ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ́nsìn, sùúrù ni mo fi bẹ̀rẹ̀, sórí pé wọ́n fúnra rẹ̀ ló tún fẹ́ lójú. Kò sí wàhálà. Alátiṣe lọ̀rọ̀ mi, ó ní láti mà ti ṣe ara rẹ̀.
Ìrìn tó rìn ò tẹ́ mi lọ́rùn ni mò ń sọ. Go and change.
Tí bá ní mo understand nǹkan tó ń sọ, irọ́ ni mò ń pa.
Wo ò ní lọ síbi kankan o. Ó ò lọ ibi kankan ni mo sọ fún ẹ yẹn. Sórí aṣọ tó wọ̀ sọ́rùn yẹn, ó máa lọ bọ̀. Ó máa lọ bọ̀. Ṣé o rò pé mi ò mọ plans ẹ ni? Gbogbo kúkú mọ̀, ó mọ̀ mí dáadáa wípé gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, mo ti máa ń rí pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Wo kò dẹ̀ eléyìí tó ń plan yìí, ó ti fail. Yes, ó ti fail.
Sọ fún mi kí ni reason tí mo ṣe máa bọ́ aṣọ tí mo wọ̀ sọ́rùn. Ṣé o mọ̀ pé mo ti ń late fún appointment tí mo ń lọ fún?
Ọ̀dọ̀ Tẹ́jú ló ń lọ.
Who is Tẹ́jú?
Mo ti rí yín lójú àlá. Bá mi sọ fún o wípé gbọ́mọgbọ́mọ kì í ṣẹgbẹ́ àjẹ́. Wọ́n mi nígbà èmi ni nínú ayé ẹ̀, èmi ni nínú ilé, èmi nìkan ni, kò sẹ́ni kankan tó lè bá mi pín jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Let me explain something.
Explain what?
Sórí gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, ara ilé ló máa mọ̀ lámòdì o. Wèrè lára tá a máa pè o.
Jẹ́ kó pè ní wèrè, ó tẹ́ mi lọ́rùn.
This is getting too much.
Let it get too much. What are you telling me?
Mi ò ní change aṣọ yìí, that's not possible.
Wọn ò tó bẹ́ẹ̀. Come back here. Do you think I'm playing with you? Do I look like someone that is joking? Bọ́ sínú ilé kó lọ bọ́ aṣọ yẹn. Bọ́ sínú ilé kó lọ bọ́ aṣọ yẹn.
Manager, ṣé wàá pa?
Ah, mo wà.
Ṣé ẹ bínú?
Ah, ọ̀gá kẹ ẹ pẹ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ ọ̀gá kọ́, ẹ jẹ́ ká lọ ní. Ẹ ṣe rí, ó yẹ kémi náà ti dé látàárọ̀. Ṣe rí bí mo ṣe ń drive bọ̀ bí wọ́n ṣe pè mí nìyẹn kí wọ́n á settle ìjà. Ìfà ìbá wọn sí aago mi já ń bẹ̀. Mo kàn láti padà lọ bá àbúrò mi àti ìyàwó ẹ̀, mo bá wọn settle wàhálà. Ìgbà tí mo wà ń bẹ̀ yẹn, chairman ń pè mí, but ń bá gbé gan wọn lè gbọ́. So yẹn ni mo fi pẹ́.
Ẹ gbogbo tẹ́ ń sọ yìí secondary ni. Level tí irú ọ̀rọ̀ proposal yìí dé lọ́dọ̀ chairman. Kò yẹ kí nǹkan kan lè disturb yín láti máa tẹ̀ ẹ́ tẹ́sí kíkọ́ chairman wọ́n tó pè yín nàgẹ́ tètè bí ká lè finalize lórí ẹ̀.
I am sorry, ìyẹn ti lọ nìyẹn. And you know one thing again, I was calling his number, he refused to pick.
Ó yẹ ká ẹ mọ̀ chairman is a principled man. Ìgbà tó ti pè yín ẹ̀ tẹ́ ti pè ẹ̀ ká ẹ pé 1 million times kò ní gbé kọ́ yín mọ́.
Okay, I apology. With you, I have faith in God. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé ńsìn tó ti sáyẹn yẹn ká gbé?
Ibo chairman ti àbádọ́ fáìlì síbí kan. In fact, ẹ ṣe àgbàdo àfẹ́ Ọlọ́run kẹ́kọ̀ọ́ wádùúrà ni wọ́n lè padà sí again, but wọ́n lè máa fi sí again. I've done my best, I tried for you. Ṣé mi náà pè yín ni? Wà á ní problem. At least wọ́n kẹ́ lè mọ̀ pé yìí lè wá important ní láti mi lọ. Ah, ó ga ọ̀, ṣé èèyàn bá wà ṣe
No, mi ní problem o, problems lele family business. Manager, you see, you didn't get. Mi ò gbọ́rú ẹ̀ rí pé o lálàá, o rí ọkọ ẹ kó wọ aṣọ kan lọ bóbìnrin, o wá jí sójú ayé, o wá ní the same cloth lórí lọ́rùn ẹ̀, o wá ní kó lọ bọ́. Ẹ jọ, ká ní kì í ṣe pé ẹ Ọlọ́run kàn ṣe tí mo rìn sásìkò àbí tí gbogbo ẹ̀ kàn lọ bó ṣe yẹ kó lọ, kò bá sọ̀rọ̀ àwọn di nuisance àdúgbò nìyẹn o. Ṣé ẹ ń bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ ni?
Yes, sir. Ṣẹ́rí táwa kankan bá sọ fún yín pé ọ̀rọ̀ rẹ̀ wà ti sú wa, irọ́ là ń pa. Ọ̀rọ̀ yìí worse débi pé tèmi àtòun bá wà pẹ̀lú obìnrin tọ́rẹ̀ wá wà ń bẹ̀ gẹ́ yìí tí Tọ́lání bá rí wa pẹ̀lú obìnrin tí Lawrence dẹ̀ wà ń bẹ̀, ó máa fún wa ní public disgrace ni. And I'm tired, I'm fed up.
Yóò ṣe kékeré ni sá, ó máa disgrace wa rẹ́kẹ́.
A lè continue báyìí o.
Ọ̀rọ̀ ẹ ti kọjá àkọ́tẹ́ ẹ̀rọ sá.
Ẹ wò kéde wá máa wò sá o. Tọ́lá ní ò kí ń ṣe eré èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi ò kí ń wà bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Ọ̀sán kan òru kan ló kò déédéé gbé wà burúkú yẹn yọ. Mi ì mọ̀ nǹkan tó ṣe.
Ẹ kò tí ì le jù. Tí ẹ dẹ̀ ti fi lè tírú wa ẹ fi lè dá sí, ó máa stop. No, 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 just take it.
Hopefully. Sir, ó dà pé mo rí i pé ẹ ti ń bínú. Ẹ dẹ̀ tí ní ìdàgbé bínú. Ẹ fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀, a máa handle ẹ̀. Ẹ get, ẹ má worry because torí mo level tẹ́ ẹ gbé lọ, ẹ mo rí pé ẹ ti fẹ́ bínú ni ẹ filẹ̀, àmọ́ nǹkan tá a máa ṣe sí.
Mo ní nǹkan máa stop. Ok, ẹ lè máa handle ẹ̀ àbí?
Ṣe rí mi tiẹ̀ tí fẹ́ kẹ́yìn involve much rárá. Ṣe rí tó bá yẹ pé kò ní gbọ́, kò ní gbà pé kó máa disgrace wa kiri àbí kó máa disgrace ọ̀rẹ́ wa kiri ni, ẹ fi lé àwọn fúnra wa la máa lè bọ̀ ta. No, we sure we sir, mi ò bẹ guess gan tí mo sọ.
No, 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 ẹ wọ́n ní igbá tó lẹ́lẹ́gẹ́ kì í tọwọ́ àgbà jẹ́jẹ́ fọ́. Má worry. Ìgbà yẹn gbẹlẹgẹ́ ni, kò sí wàhálà, ẹ rí solution.
Okay, sir. No, ìwà pálapàla ni ó ti pọ̀ jù. Òun nílé ni òun ní lànà bí ẹ̀kọ́ àpòkọ̀ jẹ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ gbọ́n náà, ẹ̀yin ọ̀rẹ́, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹtọ́lá ni, níṣẹ́ ló ń fi ojoojúmọ́ bí ọmọ obìnrin jọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àná ọmọ kú sáàrò. Èní alágẹmọ kú sáàrò, tójú ò bá ti alágẹmọ, ṣé kò yẹ kójú ta aláàrò ni?
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ló wù kẹ́ ẹ máa bá Tọ́lání ṣe o. Ní tèmi tèmi, mi ò bá Tọ́lání ṣe nǹkan kan mọ́. Ọ̀rọ̀ ẹ ti sú mi, mi ò bá ṣọ̀rẹ́ mọ́. Ó tó gẹ́.
Nǹkan tí ò yé mi ni wípé ṣé dandan ni ìgbéyàwó ni? Ó dẹ̀ wá sọ ìgbéyàwó alárinrin, ó sọ di nǹkan mímọ́ rẹ̀ lọ́wọ́.
Ẹ wò ẹ̀yin ọ̀rẹ́, ìmọ̀ràn tèmi rèé o. Ẹ jẹ́ àtètè pẹ̀ka àrókò kó tó gbẹbọ o. Ẹ jẹ́ àtètè pé Tọ́lání níbi tó ti ń gbọ́ o. Àbí báwo ni?
Wo mi ò ń dá ń tiẹ̀.
Wọ́n dé o.
Àyíká.
Jóbi jóbi.
Jọjọjọjọ, má kí mi. Sórí ìrí tí mo rí ẹ lénìí, mo mọ̀ pé òtútù dé ní gẹ́gẹ́ bí ìṣe ẹ. Kí lẹ tún fẹ́?
Mo wá bá yín ni, mo ní ìdáwọn owó kan ni.
Ah, wá, kí ni problem ẹ̀ náà? Ṣé ìwọ òye nídìí owó ni? Àbí ṣé torí tèmi náà ṣe bí ẹni? Ó ẹ bá wà ní ilé ìbìrì kan sí pé àǹtí mi, ẹ jọ̀ọ́ o, iṣẹ́ mo lè bá yín ṣe inú ilé o, kí ni mo lè bá yín gbé inú ilé? Àfi owó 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 ṣáà ni. Ṣé torí tèmi náà ṣe bí mi ni? Or you think èmi náà ní bùkátà tèmi tí mò ń gbọ́? Do you wanna kill me?
Àǹtí mi, ẹ ṣé wọ́n ń pariwo mọ́ mi báyìí? Kí ni mo ṣe? Mo ṣe yín tì tẹ́lẹ̀ ni.
Ah, ṣé o ya wèrè ni? Èmi pariwo mọ́ ẹ tó ń jẹ́ kó wọnú ilé mi. Tó bá tó ẹ bàbá mi sọ̀rọ̀, máa gba etí ẹ̀ náà. You alright? Àbí ṣé oh, okay, àwọn set mi tó ti ń tò sẹ́ níta kò jẹ́ kó mọ̀ wípé yes, ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá ẹ sọ̀rọ̀. If you dare talk to me next time, like, I will slap you.
Ẹ má bínú ma.
So kí ló fẹ́?
Mo ní ìdáwọn owó kan ni, mo dẹ̀ fẹ́ ra àwọn handout ni.
O fẹ́ ra handout?
Bẹ́ẹ̀ni.
Okay, èló ni handout tó fẹ́ rà?
25,000.
Wá, ìgbà mo fẹ́ lọ́wọ́ last náà, it's not to 2 weeks, barely 2 weeks ago ló gbowó lọ́wọ́ mi, and the same thing náà ló sọ pé o fẹ́ ṣe. Okay, o fẹ́ ra handout, o fẹ́ kí ni tí mo dẹ̀ mọ level tó wà ní school, o tí tó kọ project. 25,000 kọ, 25 million ni. Okay, handout, àwa náà lọ school, Transportation gbà.
Àǹtí mi, owó yìí ò lè tó mi.
Mi ò rojọ́. Mo busy.
Mo ti ẹ̀rù bí kí n tiẹ̀ dúró tì yín fún bí ọjọ́ mélòó ni.
Sorry, kí ló wí?
Mo bí kí n dúró tì yín fún bí ọjọ́ mélòó kí n tó máa padà lọ sí school.
Dúró, má dúró, má lọ tẹ, má lọ, má lọ. Mo busy, èmi gan jáde, n fẹ́ sáré múra. Get up. O ṣé o. Ah ah, ṣé o mọ̀ jowó lọ ni? Last result ẹ ní last semester náà, carry over pọ̀. Sọ̀rọ̀ pé mo lówó tí mò ń waste ni.
Kọ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, ó lágbára o, ó ṣe nǹkan tó tó yẹn fún ẹ.
Ó ṣe fún mi o. In fact, tó bá jẹ́ pé wà bẹ́ẹ̀ ní ọjọ́ yẹn, wà á pìtì mi. Bọ́bọ́ yìí disgrace mi ni níta gbangba. Tó bá rí bó ṣe lé mi dànù nínú mọ́tò ẹ̀, ah, ojú gbà mí tì. In fact, mi ì mọ nǹkan tí mo ṣe fún un.
Tó gbogbo bàbá yìí kò kí n appreciate mi, àfi kó máa fìyà jẹ mí always. Kí ló dé?
Kí ló lè tó yẹn?
Kí lè ṣe mi pẹ̀lú ẹ̀ gangan? Mi you understand? Kò yé mi, ọ̀rẹ́ mi, kò yé mi o.
Tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, wo èmi ní ìyá kan, ìyá gbogbo náà ń pè. Ọkùnrin ò lè máa bẹ́ mi dán yẹn wò. Oríṣiríṣi ni mo ti hùwà fọkùnrin. Ọkùnrin lè máa bá mi dán yẹn wò. Ìyá gbogbo náà ń pè. Wò wàá mórí ẹ̀ sábẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ṣé nǹkan tó ń sọ yìí ó dá ẹ lójú?
Ó dá mi lójú. Mélòó mélòó iṣẹ́ táwa ti ṣe ń bẹ̀.
Tó bá mú mi lọ sọ́dọ̀ ìyá yẹn, gbogbo nǹkan tí n bá ti bá a sọ báyìí, òun ló máa gbọ́ sí mi lẹ́nu.
Wàláì tàláì.
Kò ní máa treat mi mọ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo tí ń jẹ́ tọ́lọ́run.
Ọ̀rẹ́ mi, kí la wá tún dúró ṣe? Jẹ́ ká máa lọ báyìí báyìí jọ.
Ó yá, ó yá, start mọ́tò, jẹ́ ká lọ.
Ah, ó ti yá, ó ṣé, mo dúpẹ́.
Wọ́n kò sí time jàre.
Ah, ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́, mo appreciate. Ó ṣé ọ̀rẹ́ mi, mo appreciate. Ọlọ́run àtúnṣe àtúnyàtọ̀ náà tiẹ̀ náà ṣe ojú òní.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán, ẹ jọ̀ọ́, mo ń béèrè Florence. Òun dà, ilé wọn ni. Florence àbí kí ló ń jẹ́? Ẹ jọ̀ọ́, mo ń béèrè Florence.
Florence, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yín báyìí.
Kò sẹ́ni tó ń jẹ́ Florence nínú ilé yìí. Nínú ilé tó sọ pé kí n kanú ẹ̀ pé mo wá rí Florence ń bẹ̀. Lẹ́ni ẹ̀yìn òmẹ́ni tó ń jẹ́ Florence.
Ojú yìí ti le jù.
Ó dá o, Florence gbọkọgbọkọ olórí burúkú olè. Olè alákìísà bọ́ta. Wo tó bá bọ́ sáyé má bàjẹ́ ni. Ìwọ olórí burúkú, iṣẹ́ wọn ló ń pè Florence.
Mr. Tony, kí ló pààyàn àti ọkọ̀?
Ṣé ni tó ń pè Florence lélẹ̀?
Kí ló dá yín kọ́kọ́ fi pariwo?
Bóyá yìí náà ni.
Mo níṣẹ́ ni tó ń pè Florence ni.
Bóyá yìí ni Florence tán ṣépè fún.
Nígbà tí kò ṣe wọ́n, tá ní Florence mi mọ́ wọ́n rí.
Orí burúkú lè lẹ́gi mú ẹ. Mo rò pé o sínwín.
Ṣé ẹ̀yà wèrè? Ewu ìbílẹ̀ tí rí wèrè ẹ̀ rí
Kò
Mi mọ̀ rí.
orí ẹ̀.
ní dáa fún ẹ.
Kò ní dáa fún wọ̀gọ̀ ìwọ láriwo wèrè òṣì lọ.
Olórí burúkú. Ìgbà tó mọ̀ pé ó ti kì í ṣe Florence wá ti ṣe orí burúkú ẹ̀ síwájú ayé lọ́wọ́.
Wèrè yìí ni àwọn tó ti já wà.
Wọ́ọ̀tà màmí wọ̀tà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, torí tó ń gbó tá àgbọ̀n tó ń sọ kò yé mi.
Ó rò pé o lè bá yí ọkọ mi jẹ́.
Àbí?
Orí burúkú ló lẹ́gi mú ẹ.
Ta ló kọ́ ẹ?
Ó fẹ́ sọ wípé o mọ Lawrence. Èmi ni ìyàwó Lawrence, èmi ni ìyàwó ẹ, olórí burúkú. Bó ṣe lanú lẹ̀ yẹn, ajá ló máa gbé ẹ.
Kí ló dé?
Ajá ló máa jẹnu ẹ. Owó tí mo dà fún ẹ yẹn, ogún ẹ nìyẹn o, nínú ogún ọkọ mi. Ìjọ kí yóò ti wá sórí ìwà tí ọkọ mi papọ̀. Wọ́n ikú máa pa ẹ ni. Olórí burúkú olè.
Wá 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 wá, rédíò sọ̀rọ̀ máa gbèsè wá. Màmí wọ̀tà, máì tí ì lọ wá gbèsè ọ̀rọ̀ ẹ̀. Ó mà ṣe o. Ọlọ́run ọba o, ewo bí Mr. Lawrence ṣe dáa tó, ṣé irú ìyàwó tó yẹ kó fẹ́ nìyẹn Ọlọ́run?
Ẹ wá, ẹ wá, bólẹ́ tí mọ̀ wọ́n.
Ṣé ẹ dúró, ṣé lóòótọ́ lẹ̀yin gbọ́kọ̀ ẹ̀ ni?
Ṣé ẹ wà òkè? Ẹ pẹ̀lẹ́.
Tí ó bá ṣe póbìnrin yẹn bá wà ń lé, á ya yín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ta ni?
Bọ̀ká má parọ́, bọ̀ká má parọ́.
Màmí wọ̀tà Sálámọ́.
Owó tán fún yín ẹni yẹn. Ọjọ́ tẹ́ fi
Lẹ́dí,
Ẹni ní ká bẹ̀rẹ̀ ká ẹ ṣá.
lọ.
aṣá màá ní wọ́n á gbọ̀n yín túẹ́túẹ́ ṣàkódẹyẹ ó lè.
Ẹ báwo ni? Mo wà, báwo ni? Kò mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò gbé call mi rárá. Please let me see and talk to her. Mo kàn fẹ́ bá sọ̀rọ̀ one on one.
Ó sú mi o, ọ̀rọ̀ ẹni mò ń bá sọ látàárọ̀ kò tiẹ̀ gbọ́. Pàbó ló já sí.
Okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò bẹ́ẹ̀ kò jọ torí Ọlọ́run, kókò jẹ́ kí n rí òun sójú. Tí mo bá explain ara mi fún ọmọ understand better. Kò dùn mímí náà nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà. Ó ṣàrí mo yẹn ń ṣe.
Lawrence ṣàánú mi, má jẹ́ ń bá sọ̀rọ̀.
Ah,
Má jẹ́ ń bẹ́ẹ̀.
Kò ṣe orí pé wọ́n lè gbàbọ̀dé fún yànṣà. Yes, after tí mo ti sọ fẹ́ pé mi ò fẹ́ rí Lawrence, kò jẹ́ kó máa lọ.
Orí ní sùúrù báyìí náà. Lawrence là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ìgbà tó jẹ́ Lawrence, òun ló máa ṣàlàyé ẹ̀ fún mi.
jọ torí Ọlọ́run, please tí ẹ listen kò kàn gbọ́ tẹnu mi náà. Mo kàn ní láti jókòó pẹ̀lú ẹ for just 5 minutes. Tí n bá explain ara mi, ó máa yé ẹ. Kò dùn mímí náà nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Jọ, kí ló wà lẹ́nu ẹ̀?
Ìnákọ́ máa kí èèyàn fẹ́ ìyàwó tó máa lágbára jù wọn lọ ni.
Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ ṣàlàyé?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ ṣe nǹkan tí gbogbo wa ń lérò. Ìwọ náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ obìnrin ṣe máa ń funny at times. Please, I beg in the name of God, má jẹ́ kí yẹn ba relationship èmi àti ẹ jẹ́ as a friend.
Lawrence, so o feel pé o lè wá sí ọ̀dọ̀ mi kó wá bẹ̀ mí pé kí n má bínú. Jọ, ká ní ìyàwó ẹ̀ tó gbé sílé tí ò kọ́, ká ló mú bọ̀dá ń jẹ́ yóò ti yín fún mi. Kí ló expect pé kó ṣẹlẹ̀?
Ọlọ́run ò ní jẹ́ ká rogun ìbọn.
Ọlọ́run jẹ́ ká rógun bọ́. Ká lọ bẹ̀ ló mú dání tó ti fi gún mi, ta ló fẹ́ wá bẹ̀?
BJ, BJ, ṣáàjọ tó lọ, jẹ́ ká kàn gbàgbé gbogbo yẹn. Ṣùgbọ́n jẹ́ kí mi àti ẹ jókòó as ọ̀rẹ́ ká sọ̀rọ̀. Ìyẹn ti lọ nìyẹn, mo dẹ̀ promise ẹ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́.
Lawrence.
Òun fúnra rẹ̀ ó ṣe tán bú lọ́wọ́.
Ó disappoint me gan. The Lawrence I used to know nígbà tá a wà ní school kò calm tó level yìí.
Nǹkan máa ń
Ó máa ń pàṣẹ fún obìnrin, kò ṣe obìnrin ló máa pàṣẹ fún. Nǹkan máa ń change ní kò dìgbẹ̀wò dání. Anyway, èmi ti gbọ́, ò ṣẹ̀ mí.
Má bínú, má bínú jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́, ò ṣẹ̀ mí. Then ní ti company tí mo bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ fún business tó fẹ́ ṣẹlẹ̀ láàrin yín, mo ti ṣe tèmi fọ́lọ́run. Tọ́lọ́run bá jẹ́ kí wọ́n pè ẹ́, I know. Tó bá dẹ̀ jẹ́ bákan náà, I don't know.
Wọ́n á tiẹ̀ gbé fún mi bọ̀jọ́ torí ọlọ́, jẹ́ kí mi àti ẹ sọ̀tún nǹkan tó wà láàrin.
Kò sí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀. Please, please, just go, go, please. A máa sọ̀rọ̀ ńjọ́ mi.
Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí, ta ló lè fojú ṣùnùkùn wò? Ọ̀rọ̀ yìí rú ni lójú. Iná ń jó, òjò mi rọ̀ wẹ́líwẹ́lí. Ẹni ebi ń pa òkùnkùn dákẹ́. Ẹni ebi ń pa ò dákẹ́. Ọ̀rọ̀ ṣùnùkùn lèyí, ta ló lè fojú ṣùnùkùn wò?
Má bínú ọ̀rẹ́ mi, mọ̀ pé meeting yẹn máa pẹ́ tó.
Àwọn phones yẹn check.
Ẹ bọ̀, kí ló ń pè mí?
Ṣé Lawrence ẹ ọ̀rẹ́ tá a máa ń jà kó ṣe bí ti ká kú náà? Èèyàn bá ọ̀rẹ́ tímọ́tímọ́ jà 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 ká má tiẹ̀ gbọ́ kankan pa ẹ̀. I don't understand. Lórí ọ̀rọ̀ Lawrence, ọ̀rọ̀ wà o. Mo náà ọ̀rọ̀ wà ká sọ̀rọ̀ Lawrence, ó ní ká kúrò bí báyìí. A lè sọ bí báyìí, a lè sọ sí bí báyìí. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Lawrence, a lè sọ bí báyìí.
Ọ̀gá jẹ́ àlọ́ jàre.
Ló pariwo tó tó yẹn.
Mo fẹ́ kó sọ ìdí fún mi tíyàwó ẹ fi di tó fi di bí bó ṣe ń lù ú Lùkù tó ń ṣe ìṣekúṣe. Ohun tí yóò dẹ̀ yé ẹ rèé, ọ̀rọ̀ lèèyàn ń bó oògùn sọ kó tó jẹ́. Tó bá jẹ́ bí mo ṣe wà yìí, mò ń lù yá ẹ nílùkulù nígbà tí mo ti fẹ́ sílé, a jẹ́ pé ọwọ́ mi ló ti bá. Ọwọ́ ìyá ẹ ló ti bá ṣe ìyá ẹ tí ẹ gbójú wò mí rí, tí wọ́n sọ̀rọ̀ ẹ di ẹranko tó bẹ̀rẹ̀ sí ná ọmọ nàkúnà. Bí àwa ṣe bí ẹ làwọn òbí kan ṣe bí. Kílé tó ń sọ̀rọ̀ ẹ lẹ́nu?
Daddy, Daddy, mo ṣàlàyé fún yín pé lílù yìí kò ń ṣe pé bóyá ó dédé ṣẹlẹ̀.
Ẹ sọ̀dí fún mi tó fi jẹ́ lílu.
Mo ń ṣàlàyé fún pé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ni nǹkan tó ń wù mí.
Kí ni nǹkan tó fẹ́ tó mú ẹ? Kí ni tó fẹ́ tó mú ẹ?
Area sister ẹ̀ lẹni tí mo fẹ́ tó ń wù mí.
Ṣé bó ṣe ọ̀rọ̀ lẹ́nu?
Yes.
Mo ní kó yé repeat ohun tó ń sọ yìí. Area sister ìyàwó ẹ. Ìwọ sọ pé lọ́rùn yọ ẹ ó mú ẹ. Ìwọ sọ pé ìyẹn ló mú ẹ tó fẹ́ fẹ́. Ó wá sọ fún ìyàwó ẹ pé tí ìyàwó ẹ ò bá fọwọ́ sí tàbí kó fún ẹ ní nọ́mbà, dandan dandan wàá nà pa. Sórí gbẹ́ fún rèé. Ó dáa dúró ná. Níbo ló ti pàdé area sister ẹ̀ gan-an?
Daddy, Daddy, mo rí nínú fọ́tò ni. Yes.
Kò yé mi kan tó ń sọ yìí o. Area sister yẹn orí nínú fọ́tò. Kọ́ fún ẹ ní nọ́mbà jọ láti ṣe kí ni?
Lawrence, so o tiẹ̀ rí rí? Mo ń gbọ́.
Daddy, ẹ kí n explain better fún ẹ kó lè yé.
À ń gbọ́, à ń gbọ́.
Explain.
Explain.
Nǹkan tí mo mọ̀ ni mo ń ṣe o. Nǹkan tó wù mí dẹ̀ ló wù mí. The only thing tí mo kàn fẹ́ explain fún yín ni pé area sister ìyàwó mi lẹni tó wù mí tí mo fẹ́ fẹ́. Kò dẹ̀ sí nǹkan kan tó lè change ẹ̀. And each time tí mo bá ń repeat ẹ̀, tí ìyàwó mi bá ti kọ̀ láti understand nǹkan tí mo sọ pé nǹkan tí mo fẹ́ gangan nìyẹn, mo máa continue láti máa nà ni. As a matter of fact, the next time tí n bá máa nà, ẹ máa rò bí trailer gbà ni.
Wọ́n bí ẹni
That's it.
Ẹ gbà mí o!
ìyẹn wọ ẹ ariwo kọ́lẹ̀ lẹ́yìn.
Yé! Ọmọ mi ti jòògó ti jòògó yá papọ̀ kan tó fún ẹ jẹ́.
Wò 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 N ta fẹ́ sọfẹ́ gbọ́ lọ́mọ orí ọmọ ẹ ti yí ọ̀rọ̀ kó ṣe gbámú ìkọlọ̀rọ̀ mo bọ̀ wojú mi.
Wọ́n ti fún lóògùn jẹ́ni.
Lawrence, tí wọ́n bá bí ẹ rè, tí wọ́n bá bí ìyá ẹ rè, ìwọ fọwọ́ kan ọmọ yẹn tí wọ́n mọ̀ pé bí kan ló bí tí wọ́n fi fẹ́ ń yàwó bí mo ṣe fẹ́ yà tiẹ̀, tí n bá gbọ́ kó fọwọ́ kan, màá nà ya ìpalẹ́.
Ẹ̀wọ́n tèmi, ẹ̀wọ́n tèmi, ẹ̀wọ́n nínú tèmi.
Ìyàwó ni ìwọ náà jẹ́ tó fi ṣírò ra ẹ̀ sọ kó fi ṣírò ra èmi ọkọ ìyá ẹ̀ rè tí mo bí wọ.
Ẹ ò rọ́jà tó ń rí ni tẹ́lẹ̀ tó yàn mọ́
Yes, yeah,
Bàbá mi, bàbá mi.
ní tí ò fẹ́ rí ni
yeah.
Tí ọmọ yẹn ò bá ready láti pé kí n fẹ́ area sister, daddy mi, mo máa nà pa, ẹ lè nà ìyá mi pa tó bá wùn.
mọ́ tó wá rí ni tó ń gbó. Ẹ bá mi bí léèrè.
Kí ni ìyá ẹ̀ pa?
Daddy mi, ẹ làgùn mọ́ ìyá mi lórí tó bá lajú wọn lẹ̀.
Yep. Wọ́n bí wo mi ò nílò yẹn tí n bá rí tó fọ́ kọ ìyàwó ẹ̀ tó nà ìyàwó ẹ̀ máa gún ìyá ẹ̀ pa ni.
Ẹ̀wọ́n tèmi.
Daddy mi, daddy mi, ẹ ṣá ìyá mi, màá gún ìyàwó mi.
Kò lè yá. Méjèèjì ni máa ṣáyà máa tún gún yẹ.
Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́, kò sí nǹkan tó fẹ́ change ẹ̀.
Ẹnu ẹ̀ látọ̀ wáyé. Ẹnu tó náà ní gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Daddy mi, mi fẹ́ bá yín lérí.
Ọ̀dà lẹ́nu látọ̀ wáyé.
Ẹ mọ̀ pé ẹ̀yin ni mo jọ, mi fẹ́ bá yín lérí.
Ó tó bí àtọ̀.
Daddy mi, daddy mi, ẹ nà ìyá mi pàṣẹ.
Ẹ̀gbọ́n ìyá ẹ̀ lójọ́.
Wọ́n lè nà mí pa.
Àdúgbò tí màá lọ fẹ́. Ọlọ́dún filẹ̀ sọ.
Wọ́n lè nà mí pa mi ti gbà.
Lọ́lọ́rọ̀ ṣé màá fẹ́ yẹn gún wọn pa ẹ̀gbọ́n yẹn sí? Màá rí pé mo pàyà ìdànù tó bá bí ẹ̀rẹ́ lọ́nà ọmọlọ́mọ.
Ẹ̀yin lẹ sọ story yẹn fún mi, daddy mi.
Yes, yes.
Mi ò dẹ̀ gbàgbé. Màá gún ìyàwó mi, ẹ ṣá ìyá mi.
Kọ́lì. Méjèèjì máa lò fún máa gún máa dẹ̀ tún ṣá.
Ìwọ àti ìyàwó ẹ̀ yìí ṣáá. Ṣé dandan ni kẹ́ máa jà ń gbogbo gbà ni? Ṣó fẹ́ sọmọ ọlọ́mọdé pọ́ńṣì báàgì ni? Ẹ kò wá yẹ kẹ́ máa jà. Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ á dà kó o pe dádì, wọn á wá bá yín yanjú ẹ̀. Tó bá dàárọ̀ dáadáa, tèmi náà bá dé airport, màá pè wọ́n because èmi ò ní lè wá. Mò ń travel, máa dé lò 2 weeks gbáko ń bẹ̀. Mo dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ náà o. Ẹ ò ṣe gan, ojú ò ní tiẹ̀.
Darling, ṣé ọ̀rọ̀ àbúrò ẹ̀ àti ìyàwó ẹ̀ yìí, ṣé wàhálà wọn ti wà pọ̀ jù báyìí?
Ó máa sùn mí kẹ́. Wọ́n máa nọra, wọ́n máa jà, wọ́n máa constitute nuisance.
Ah ah,
Bóyá jẹ́ àbúrò mi yẹn, ṣé mi náà wọrí?
Ọlọ́run tí ẹ ń jẹ́ káwa rí rẹ̀.
Anyway, gbogbo ibi tó bá fa wàhálà wọn dé, Ọlọ́run á fún wọn ṣe. Èmi ò ní yọjú síbẹ̀ mọ́ torí mo mọ̀ pé ṣe affect business mi, affect many things. Tí àbúrò mi bá rí mi nínú kó jẹ́ pé orí WhatsApp báyìí àbí kó rí fọ́tò mi ni o. For the next one year kò lè rí mi. Mo máa sọ pé mo ń travel gbogbo ìgbà ni. Tó bá rí ìnà pàdé mi títí gan, màá ní mistake ni pé màá tún travel jọ kejì. Ṣé mi ń lọ ibì kankan ni?
But àwọn méjèèjì wọn ṣáà kì í ṣọmọdé ṣá. Ah ah, ìjà ìjà ìjà.
Ìjà yẹn, ó mọ̀ pé ẹ̀yin obìnrin tí ò bá ní sùúrù, bí mi ò ṣe nà wọrí, ṣé wọ́n náà ṣe ó ní sùúrù ni? Ìwà kí ló fi yàtọ̀ sí tọ̀rẹ́ Aisha Raji?
Ọ̀ọ̀, èèwọ̀ wá lè bùn sùn.
Ó gbàgbé àmúmọ́ra lèmi náà ni mo kàn ń lò bẹ́ẹ̀ ni bí oògùn òyìnbó.
Mi sì fẹ́ sùn.
Ẹ bó ṣe máa máa sùn náà nìyẹn, kàkà kó ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́.
Àǹtí, ìyá yín ni mò ń jẹ o.
Ìyá
Ìyá yín ni. Ìyá yín ni.
mi.
Ìyá yín ni. Ìyá yín ló sọ mí di ẹni tọkọ mi pọ́ǹchì mi báyìí. Ah! Ìyà sì jẹ mí gan lórí ọ̀rọ̀ yìí.
Kò yé mi. Mi ò ṣe, mi ì mọkọ ẹ rí, àbá sọ pé bí mo ṣe or something.
Please. Ah.
Mi ò ṣe rí, mi ì mọ̀ rí.
Àǹtí, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Èmi mo mọ bí ilé mi ṣe rí kí tó sọ pé mo mọ̀ yín. Ìyá yìí pọ̀. Ah! Ọkọ mi máa ṣe báyìí fún mi. A máa lù mí nílùkulù. A máa nà mí bí kó wá fi mí yáwó ni. Ah! Hey! Ayé mi ti ta. Ah!
Ó dẹ̀ sọ pé o ò ṣe ọkọ ẹ̀.
Àǹtí, ṣé tó fẹ́ gbọ́ the funniest part? Ọkọ mi ká ní pé ó mọ ibi ó mọ lẹ́yìn ni. Ah! Ó máa ti wá tipẹ́tipẹ́ o. Ó nà mí pé kí n máa mú òun bọ̀ lọ́dọ̀ yín sẹ́ẹ̀. Ó lóun ò fẹ́ gbọ́rọ̀ nǹkan mi mọ́, àfọ ọ̀rọ̀ yín nìkan lòun fẹ́ máa gbọ́, òun fẹ́ rí yín. Sísá, ó lóun fẹ́ rí yín. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kò yé mi mọ́.
Kò yé mi náà.
Ah! Ah!
Ok, ó mọ nǹkan tó máa ṣe Tọ́lá ni.
Ah!
Bóyá kí n wá sílé yín kí n wá bẹ̀. Because bó ṣe ń ná ìwo bí tó ṣe gba ẹ̀ bẹ̀ very close to your ojú ni.
Síbo?
Tó bá lọ fẹ́ lójú ńkọ́? A ní kí n wá sílé yín kó mú mi délé kí n wá bẹ̀.
Síbo?
I don't know.
Ẹ má wá rárá, ẹ má wá o. Ah!
Ha.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má wá sílé wa. Ilé yẹn ń gbóná gidigidi gan. Tó bá wá, ẹ ti da gbogbo ẹ̀rù. Gbogbo ẹ ti bàjẹ́. Kò dẹ̀ ní dákẹ́ bàjẹ́ o. Kò ní dákú padà jẹ́ pé ilẹ̀ bá wá padà bàjẹ́. Ẹ ṣáà fi ilẹ̀ báyìí. Ṣe ni bó ṣe ń nà mí yẹn? Ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Ẹ má wá o. Ẹ má wá rárá o. Torí tẹ bá ti wá, ẹ ti fi gígùn gbogbo ẹ lójú. Gbogbo ẹ ti bàjẹ́ pátápátá nìyẹn. Ah, báwo mo ṣe wá padà yọ tèmi báyìí? Ah, ah, mo fẹ́ gbà, ta ni mo fẹ́ pè?
Kí má tẹ̀lé ẹ lọlé.
Ẹ má wá o, ẹ jẹ̀bi, ẹ wo bí akétètè wa máa lọ. Ẹ má wá, àní kẹ́ má wá sẹ́.
Ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́ máa ní sùúrù kẹtẹ̀ gbọ́ side tọ̀dọ̀ tèmi náà. Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ ṣe fẹ́nu yín. Yẹ torí mi náà lè yí fẹ́nu mi padà. All right.
Ọ̀rẹ́, ṣé kò sí? Because ojú ẹ yóò kò wà friendly rárá.
Ó ṣì fìlà ìsọnù. Yes. Mi mọ reason tó yẹ pé àwọn èèyàn wọn kàn máa ń ro side tọ̀dọ̀ tiwọn nìkan níwọ̀n kí n ro tẹlòmíì. Mo ń sọ fún àwọn èèyàn pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, nǹkan tó wù mí lélẹ̀. Ẹ́ wọ́n dẹ̀ ń disturb mi, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó wù mí, nǹkan tí n fẹ́ ṣe nìyẹn.
Ọ̀rẹ́, listen. Ìfẹ́ ló wà ń bẹ̀ o. Ìfẹ́ lèmi rí, if not, ẹ̀gbọ́n ò lè máa sọ nǹkan tó ń sọ yìí. By the way, òótọ́ ọ̀rọ̀ ń gbà mí bí ìsọkúsọ ló ṣe máa ń rí. Òótọ́ ọ̀rọ̀ náà ń bá ẹ sọ. Mi bá dẹ̀rọ ẹ kó ṣe kí ni kó ní sùúrù.
Ṣé o tiẹ̀ rí nǹkan tí èmi tẹ̀fẹ́ bí ẹ sọ ni pé o ní láti gbọ́. Ìwọ náà wò náà, ìwọ ní lánàá, ìwọ ní lẹ́yìn bí ẹ̀kún àkókò jẹ. Òun ṣe tout now. Ọ̀rẹ́, o ní láti gbọ́ nǹkan tá à ń bẹ sọ, o ní láti change ways ẹ̀. O máa nà ìyàwó ẹ̀ lẹ́ni, o máa fà wàhálà, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣùgbọ́n yẹ kẹ́ force mi tí mi bá fẹ́ change torí pé wọ́n ló bí mi. No, ẹ̀yin lẹ bí mi náà, sọ báyìí jọ́ ń ṣọ̀rẹ́ yẹn, ó mì pé ẹ̀yin lẹ bí mi. Kálukú ló ní tiẹ̀ lára náà. Ìwọ ò tí ì má rí látijọ́ ìṣe mo bẹ sọ́rí.
So wà lè.
Ẹ̀ ó wù mí bẹ́ẹ̀ ni.
Tàmí ẹ̀ mi ń bẹ sọ́rí, nǹkan tó ń wù ẹ́ ló ń ṣe náà. Ìwọ fún èèyàn lóyún ò gbà lẹ́yìn tó níyàwó mẹ́ta ńlé. Ṣé mo bá ẹ sọ́rí?
Èbú ara, èbú ara, èbú ara, èbú ara, wo èbú ara, wojú mi.
Nǹkan tó ń wù ẹ́ ló ń ṣe náà.
Gbogbo nǹkan mo fi lè báyàn ṣeré. Mi ò ń fi bomb by mistake báyàn ṣeré o. I'm serious. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ìwọ ló bá mi bí ni.
Bóyá kò mẹ́gbàá kó wá náà mi.
No, kí la tí sọ tó ní mo bímọ síta, mo níyàwó ńlé, mo bímọ síta. Ṣe bá advice ẹ ni.
Of course now. Because òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ, ẹ má advice mi, ìwọ náà rán tọ̀dọ̀ tiẹ̀.
Wàá náà ìyàwó ẹ̀ lẹ́ni, wàá ṣe wàhálà. Ara wí tó ń sè sọ fún mi sí pé ṣé mi máa rí.
Ṣáà lè change topic.
Ó lè mi bímọ síta. Mi ò like ẹ o, mi ò like ẹ o.
I change the topic, I change the topic ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ sọ, o ní láti gbọ́. O ní láti gbọ́.
Kí la tẹ̀ tí sọ? Kí la tí sọ?
Kí la jọ́ rẹ̀ fún?
Ẹ kì í gbé kọ́ ni.
Ó lè mi bímọ mẹ́ta.
Hello? Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, etí lèèyàn máa fi ń gbọ́rọ̀. Ah, ó mọ̀ pé kí n ti jáde by this time. Ó ní lọ́rọ̀ tó fẹ́ sọ, mo wà ń bí nsìn, ó ń dì mọ́ mi. Ó mọ̀ nǹkan tó máa kọ́ ṣe fún mi. No matter anything, má fọwọ́ kàn mí. Fi ẹnu sọ̀rọ̀, má fi etí gbọ́ ẹ.
Baby, stop it. Are you joking?
Can you do me a favor, please? Stop touching me. Stop it. I'm not joking. Tí o bá ti lè ṣe nǹkan tí mo fẹ́ fún mi, ìwọ fúnra rẹ ò ní ní fọkànbalẹ̀. Nǹkan tí mo fẹ́ ni pé area sister tí mo rí picture wọn yẹn, as a matter of fact, picture yẹn gan tí mo bá sùn lójú ọ̀run náà mo tún ṣe máa rí. Give me her number, let me talk to her, or do me a favour, pé wọ́n wá sínú bí jẹ́ kó máa bá wa gbé ń bì. Irú bá ṣe wà lórí bẹ́ẹ̀dì ńsìn, kẹ́ni jókòó síbi kí wọ́n jókòó síbẹ̀ yẹn. Or tá a bá fẹ́ sùn, kí area sister yẹn sùn síbi kí wọ́n sùn síbẹ̀ yẹn. Then we are fine. Tó bá ti lè ṣe yẹn, ò lè ní fọkànbalẹ̀ o.
Baby, nǹkan tó ń sọ yẹn, báwo ló ṣe fẹ́ possible?
Báwo ni o ṣe possible?
Because lálẹ́ àná ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, I thought you were joking.
Now you know I'm not joking. I'm serious.
Hey, so o mean ni pé kí n fún ẹ ní nọ́mbà big sis mi. Kán wá sínú ilé kó máa rí wọn all the time. And again, kán sùn sẹ́gbẹ̀ẹ́ kémi wá sùn sí
Ibòmíì, jọ sọ fún mi, kí ló ń try láti sọ yẹn?
Jọ, kí ló dé tó ń repeat ẹ? Ṣé nǹkan kan wà lábẹ́ ọ̀run tí ó ṣẹlẹ̀ rí ni? Kí ni big deal?
Ah, big deal wà o, because kò lè ever possible láyé yìí. Kò lè ṣẹlẹ̀ ni mo sọ. Ah ah.
Okay. Tí ó bá ti lè ṣẹlẹ̀ yẹn, ó túmọ̀ sí pé kò lè ṣẹlẹ̀ kí ìwọ náà ní fọkànbalẹ̀ nìyẹn. Kò lè ṣẹlẹ̀ kí ìwọ náà rí ojú rere mi nìyẹn.
Má bínú ọkọ mi, stop ẹ now. Tó bá dàbí rí, stop ẹ.
Stop what?
Stop it. Stop it, please, baby, are you kidding me?
Do I look like a comedian to you? Ó dà ń gbórí ẹ̀ ò pé rárá.
Ó ní.
Tí máa ń yún ẹ ní ẹnu, ìlà máa wá sẹ̀kẹ́ straight ni. Wọ́n á rò bọ́ bí ẹ mọ́là ni.
Ah. Ó ní. Ah.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Daddy, mo fẹ́ rí. Tí daddy bá ti dé, gbogbo nǹkan tí n bá fẹ́ sọ pátápátá ni mo máa sọ.
Ah, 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 ah.
Daddy, adúpẹ́ rárá sí.
Ṣàlàáfíà ni ìyàwó wa. Ìyá yín ti sọ fún mi pé ó jókòó. Mo ní kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ṣe lálejò ni.
Kò sí gbogbo nǹkan ni mo ti fi lọ. Ó lóun ò jẹun, kódà mo ṣàfọ́sọ mi gbé síwájú ẹ̀ bọ́ bó ṣe ń wojú ẹ̀ yìí.
Kí ló dé tó jẹun?
Daddy,
Kí ló ṣẹlẹ̀ gangan?
mo wá rí yín ni.
Èmi náà ló kúrè.
Kó má bàa sí dẹ̀ ni mo ṣe wá rí yín. Ṣé mọ̀ pé nígbà tèmi àtọkọ mi tá máa so yìgì ẹwà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nísìnyí mi ò ṣe mọ́, mo fẹ́ divorce. Mo dẹ̀ fẹ́ kẹ́ wà ń bẹ̀ dandan dandan náà ni.
Ká má rí ni Paul wí. Sùúrù lobìnrin fi ń ṣe ilé ọkọ, ọkọ mi.
Ọ̀rọ̀ tó jẹ́ mọ́ kàyéfì ni tó ń sọ yìí. Point of correction níbẹ̀rẹ̀. Kì í ṣe èmi àti ìyá ọkọ ẹ la so ìwọ àtọkọ ẹ pọ̀. Ọlọ́run ló so yín pọ̀. Tó bá wá jẹ́ pé ohun tó ń dùn, kò sí ohun tí ó ní dídùn tí ò kì í fẹ́ ní kíkan fẹ́rẹ́fẹ́. Ṣé tó bá dẹ̀ ti wá dàbí dídùn láàárín ọkọ àti ìyàwó kíkan fẹ́rẹ́fẹ́ fẹ́ wọ̀, so ìtúká dẹ̀ ní solution. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yín ṣe wá rò nìyẹn. Àwa kọ́ la so yín pọ̀, Ọlọ́run ló so yín pọ̀. Ọlọ́run ló yẹ kó kúkú invite síbi tí ẹ ti máa túká, kì í ṣàwà. Àwa ò kì í tú yìgì, a máa ń so yìgì ni. Nítorí kí ni bá ṣẹlẹ̀ láàárín ìwọ àtọkọ ẹ tó jẹ́ pé wọ́n ní ẹwà wá pè mí jókòó kí n wà ń bẹ̀, àbí ìyá ọkọ ẹ fẹ́ túká o, káà náà ká wá witness o. Ìyàwó mi, ọ̀rọ̀ yẹn ti heavy jù. Àmọ́ mi ò erase ẹ pé wà àtọkọ ẹ ò ní ìjà. Mo gbà bá a ṣe lè parí ẹ̀ nìkan wá. And again, you, ṣé o ti ṣàlàyé fún ìyá ọkọ ẹ tẹ́lẹ̀ kí lórí sọ sí?
Gbogbo bí mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ṣáà ní òun fẹ́ kẹ́ wà lórí ìjókòó, òun fẹ́ kẹ́ dé ni o, kò bá mi sọ kankan o.
Mo fẹ́ divorce. Mo dẹ̀ fẹ́ kẹ́ wà ń bẹ̀, mo fẹ́ kó ṣojú yín. Torí pé mi ò ní divorce lẹ́yìn yín, daddy. Ẹ máa wà lórí ìjókòó báyìí, mummy máa wà lórí ìjókòó báyìí. Mo wá sọ fọ́kọ mi wípé mi ò ṣe mọ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn o, daddy, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Ọ̀dà ọ̀dà, tọ́rọ̀ bá rí bó ṣe rí, ẹ ní túká lójú àwa. Ẹ ò ṣẹ̀ṣẹ̀ ń fa wàhálà báyìí, eléyìí ò ń ṣàkọ́kọ́. Orí pé kẹ́ ẹ má fira yín lẹ̀ náà lèmi máa wà. Mi ò kì í tú yìgì, mi dẹ̀ ní tú yìgì eléyìí. Bàbá ní kó yí ẹ̀kú bá wa pè olórí là ń kọ́ ara ẹ̀, ó lè má gba aago. Èmi kẹ̀ ní credit ti tán nú fóònù mi. Mò ń bọ̀. Credit ẹ̀ ti tán, mi ò sọ.
Ẹ ló tèmi, credit wà lórí.
Ṣé owó wà lórí tiẹ̀ yìí dáadáa?
Ẹ mo ṣì ní bí ₦100 níbí.
Mo kẹ́ràn gbé sọ́hùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́mọ sọ́pọ̀ ju gbogbo ní ₦100 yìí lọ. Láti lè ṣe torí o, mi dẹ̀ mọ̀ bóyá lè rẹ́ni tó lè bá mi ṣe owó sórí aago mi. Tó má dàbí ridiculous something ló yẹ kí n ní kí ẹnìkan ra credit fún mi nínú yín. But ẹ má ṣe yọnu. Má ra credit títí alẹ́, máa pè. Ohun tó rí lọ́bẹ̀ tó fi wá aro ọwọ́ á jẹ́ kí n mọ̀. Ìwọ máa rí. Kò wá ó pé o, mo pé mi ò pé o. Ní àárọ̀ kùtù ìdájí ọ̀la, èmi àti ìyá ẹ̀ ni ó máa jọ rí nílé yín. Má tiẹ̀ fún lára pé o ti wá rí mi.
Jọ̀gbọ́, kò sí wàhálà.
Mo ti gbọ́ sàn. Ẹ ṣé gan sàn.
Sórí gbogbo eléyìí tó ṣe kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó ń ṣe mí. Tó bá wùn ẹ́ kó o pe Olúgbọ́n, tí o bá like pé Àrẹ̀sà, as a matter of fact, o lè pọ̀rọ̀ gun léla. Nǹkan tí mo máa ṣe náà ni mo máa ṣe. Area sister yẹn ni mo máa fẹ́. Because ẹni tí mo love nìyẹn.
Will you keep quiet?
Daddy, I understand that. Ohun tó ń dùn mọ́ mi nínú nìyẹn kan tí.
I say quiet! Ọmọ àlè ni ẹ. Sit down.
Daddy.
Ó dẹ̀ dúró lé mi lórí. Wọ́n á gbá wọn sọ̀rọ̀ wọ́n sit down. Adójútì ni ọmọ. Ibo ló ti rí inú burúkú òṣì oògùn òṣì tó ń bá káàkiri. Nonsense. Tó bá ń kó polúgbọ́n bá ń kó parẹ́sà.
Ṣe sùúrù náà.
O fẹ́ tẹ́ màá jẹ́wọ́ fún ẹ wípé ọmọ kan ò ga kó kọjá nínà lọ́wọ́ bàbá ẹ̀. Bastard. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ni mo fẹ́ gbọ́. Ẹ tàn mọ́lẹ̀ fún wa, àwa tá a wà bí yóò kì í ṣẹgbẹ́ yín. Ẹ má dà á lórí irú. Ṣebí sísítà ẹ nìwọ pẹ́ tó jò pẹ́ tó kù má máa fún ẹ rí. Owó kí ni yamayama tẹ̀ ń ṣe yìí.
Lawrence, kí ló ṣẹlẹ̀? Ó máa ní láti ṣe sùúrù tó pọ̀ o. Àìmọye ìgbà làá ti bá yín dá sọ̀rọ̀ mi báyìí. Mi ò believe pé ẹ kó dé level jẹ́ pé gbìyànjú ṣe máa péjọ. Tẹ̀sẹ̀ máa ṣe gbọ́n mi sómi ò tó. Ó ní láti ṣe sùúrù tó pọ̀ o.
Wo ọkọ mi, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló máa ní o. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. Okun ò ní wó ruru káwa ruru. Gbogbo tó bá wù kó ṣe fún ẹ, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé mi ni mo kù fún gẹ́gẹ́ bí ìyá. Gbogbo tó bá wù kó ṣe fún ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò fi yá mi, kò fi yá gbogbo àwa tá wà lórí ìjókòó yìí.
Tó ṣàṣe kókó ń bẹ̀ ni pé àǹtí yẹn lèmi fẹ́ fẹ́. Mi ò mind pé ó jù mí lọ, kò ní mí ní mi mind, I'm a balance ẹ̀ up.
Ó ṣe ní insist náà.
Yeah, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyàwó tó fẹ́ sílé ó jù lọ.
Ẹ̀yin ànábì nígbà yẹn ni o.
Ìyàwó tó fẹ́ ó jù lọ. Yeah, mo fẹ́ fi tèmi náà jànábì ni.
Ah!
Ẹ wo, ẹ wo, ẹ wo, daddy, mummy, ẹ wo, ẹ wo, ẹ wo.
Kí ni? Ẹ̀kọ́ àbòsí ló ń sun wọn.
No.
Ó kò bẹ̀ mí dọ̀là, nǹkan tí màá ṣe ni mo máa ṣe. Má wulẹ̀ kúnlẹ̀ bẹ̀ mí, má wé bẹ̀.
Dájú ẹ bá jẹ́ kọ́ máa sọ̀rọ̀. Tó bá jẹ́ kọ́ máa sọ tẹnu ẹ̀, máa hẹ́ẹ̀dì ẹ ni.
It's okay, it's okay.
Máa sẹ̀ ń gbò.
Bí ẹ ṣáà ní sùúrù.
Uncle, uncle, uncle.
Rí ọ̀dà. Thank you, I thank you. Get down. Sọ tẹnu ẹ please.
Daddy, ẹ rí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn pátápátá, àfọwọ́fà mi ni.
Kí ni gbogbo eléyìí?
Baby,
Ó wọ́ kúrò jàre. Kúrò kúrò. What's all this? Kí ló ń dùn nú ẹ tó kọ kíjó mọ́lẹ̀ tó ń dédé jó tí mò ń gbàriwo láti ta? Kí ló ń dùn nú ẹ náà?
baby, but why you always like this? Why?
Like how?
Orí mi in a good mood, o dey change mood, o dey bá mood yẹn jẹ́. That is not fair.
Yeah, because kò yẹ kó wà ní good mood. Bad mood ló yẹ kó wà. Yes. Ṣé yẹn ló kàn ń sìn ni? Kúrò jàre, kó wá bí kan jókòó sí. Ó dàbí èrè kan nífẹ̀ẹ́.
Yóò máa fẹ́ ṣe gbogbo ilé ìjà láàárín ìyá àtọkùnrin báyìí. Hey, darling, bó fẹ́ bó kọ̀, ìwọ ni mo wọlé yìí fún.
Ọkùnrin máa burú o. Ọkùnrin ò mà lè rọrùn wọ̀ o. Ìyàtọ̀ díẹ̀ báyìí ló wà láàárín ọkùnrin àti ejò. Ọkùnrin á ṣe kíni? Ọkùnrin á yó tán, wọ́n á mọ wá bẹ́kùnbẹ́kùn kiri. Bẹ́ẹ̀ ni. Ah, because pẹ̀lú ẹjọ́ tó rò kalẹ̀ yìí, ọkọ ẹ rí ẹ nínú sexy outfit tó yẹ kó gbá ẹ ní rushing, kó gbá ẹ mú, kó da kissing bò ẹ, kó tiẹ̀ lóògiri, kó mú ẹ pàdé bẹ̀, ó wá ń complain. Ah, irú ọkùnrin tó bá complain bẹ́ẹ̀ wo, ó ti lójú mi síta ni, kò jù bẹ́ẹ̀ lọ complain.
Àǹtí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́.
Mi fẹ́ lose ọkọ mi. Ó yẹ kẹ́ understand gbogbo nǹkan tó ń ṣe mí bí mo ṣe wá yìí.
I know, I know. Mo fẹ́ kí wọn náà mọ̀ yìí pé ọkùnrin ò ṣe é gbójú bọ̀rọ̀ fún. If not, ah, wọ́n á sọ wúrà iyebíye nù ni. Bẹ́ẹ̀ ni. Oh, ó má slack, ó má gọra ẹ. Torí rẹ̀ tí wàá ń di ọkọ. Ṣé o ò jáyé rí ni? Ṣé gbogbo steps àwọn ọkùnrin kò yẹ kó yí ẹ ni? Wọ́n rò pé wọ́n smart but wọ́n ò smart.
Àǹtí, ẹ ṣàánú mi. Mi ò fẹ́ sọ wúrà iyebíye nù. Kí ni mo máa ṣe báyìí?
Kí ló máa ṣe? Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pẹ́. Yes, but I'll be there in 15 to 20 minutes. Yes, please. Okay, all right, yeah. Ah, Tọ́lání, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣàánú fún mi. Ẹ má jẹ́ kí ni ilé ní jẹ́ṣẹ́ ọwọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn.
Calm down now, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Eh?
Ọkọ mi ló tún gbé wàhálà ẹ̀ dé o. Òun ló tún ní kí n fò kí n nìṣó báyìí o, kò yé mi o.
Calm down, ṣùgbọ́n. Ọkùnrin àti ṣe wọn ṣá. Wo àbúrò, ìwọ ni kò farabalẹ̀ o. Hmm? Gbogbo ẹ ní solution. Yes, èmi á júwe ibì kan fún ẹ. Tó bá débẹ̀, sọ pé òun béèrè ìyá gbogbo. Tó bá rí ìyá gbogbo, sórí mi ò fẹ́ kó fi nǹkan kan pamọ́ fún woman yẹn. Gbogbo bó ṣe ń lọ pátá ni kò ṣàlàyé fún wọn.
Ní kí n ṣàlàyé.
Wọ́n á bá rí solution sí.
Okay.
Ṣùgbọ́n
Ẹ ṣàánú mi. Àgbà tán là ń gbọ́ ọ̀lẹ̀. Tá bá dáṣọ fọ́lẹ̀, a máa ń pa láró ni. Ẹ jọ̀ọ́.
Tọ́lání, wo ó ní meeting kan tí mo fẹ́ lọ. In fact, mo tiẹ̀ ti late. Wàá tẹ̀lé mi. Tí n bá wá ṣe tán, mi ò sọ pé a máa lọ léni o. Ẹ̀hẹ̀n, a jọ sọ ìgbà tí a máa lọ rí ìyá gbogbo. Ṣùgbọ́n, oya, get into the car. Hmm? Come, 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 come. Shake it off, shake it off. Hmm? Fọkàn balẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ni. Ilé ìyá gbogbo ni mò ń lọ. Mi mọ̀ bóyá ẹ mọ̀ bẹ̀.
Ìyá gbogbo.
Wọ́n ní somewhere around here ni wọ́n ń gbé.
Ìyá gbogbo, mi ò rò bẹ́ẹ̀ mo ti gbórúkọ yẹn rí o, torí ọ̀dọ̀ boyfriend mi mo wá náà actually, so ẹ má bínú, mi ò ní idea. Sorry, ẹ má bínú.
Àǹtí, ọkọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ni sà. Ẹ jọ̀ọ́, ilé ìyá gbogbo ni mò ń lọ. Mo dẹ̀ ti dààmú dààmú dààmú. Ẹ wò, gbogbo àdúgbò yìí ni mo ti tọ́ọ̀nù káàkiri gbà. Mi ò gẹ́ẹ̀tì ọ̀nà yẹn.
Ah, mo mọ̀ wọ́n dáadáa, ìyá wa nìyẹn. Bọ̀ kí tó lè júwe fún yín, ẹ máa bá mi wá nǹkan kan, ó ti yé yín.
Ẹ wò, nǹkan yẹn ló kéré jù. Ẹ ṣáà ti júwe ọ̀nà fún mi, ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́. Ẹ gbà.
Ẹ ṣé gan. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tẹ bá ti lọ báyìí sìn, ẹ máa yà by your left hand. Ibẹ̀ nìyẹn, compound wọn gan nìyẹn. Ẹ ṣé gan.
Lẹ́rẹ̀ wá lọ́nà jìn. Àwọn aláràkà.
Gbàyẹ̀kúyẹ̀kú orí igbá gbá òwú àgbàyẹ̀kẹ̀tẹ̀ ọ̀sọ̀kalẹ̀ adé afọlọmọ àwáyé èkú. Wọ́n ní ó rúbọ kú, ó rúbọ kú tán, ikú kọ̀, ikú ọ̀pá. 20 ọdún lónìí, òkè ń bẹ láìkú kàngírí, gbọ̀ngbọ̀n ní tòkè. Ǹlẹ́ o, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta o.
Tọ́lá ní ọmọ Adéríbigbé lẹ́ okú kalẹ̀. Ó yẹ ọ lẹ́nu.
Ojú inú lejò lò. Gbogbo ohun tó bá wá àyín pátá láti mọ̀. Gbogbo ẹ̀ ni ó sì ṣeé ṣe.
Àṣẹ Elédùmarè, àṣẹ,
Olúrántí ẹ̀gbọ́n rẹ, ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Gbogbo ẹ̀ ni ó sì ṣeé ṣe.
àṣẹ, àṣẹ o, àṣẹ o.
Mébí ń tọ́ fẹ́ ni pé àfiwọ́ àfiwọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, àfi mi nìkan, èmi nìkan ni mo fẹ́ wà lọ́wọ́ ọkọ mi torí ojú kan báyìí òun làdá ní. Màmá, ẹ ṣàánú mi.
Kò sẹ́ni tí bá pín dùn gbà. Ẹnì kéé gbà kàtà lọ́wọ́ akítì. Kò sẹ́ni tí gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Fọkàn ara rẹ balẹ̀. Àfiwọ́ àfiwọ́ iná ni yóò ṣeé ṣe.
Elédùà ó sì fún ọ ṣe.
Àṣẹ.
Àmọ́ rìn àjò rẹ kù o. Dígí kan làwọ̀ ò fún ọ.
Torí dígí un, ọ wàá tẹ odù ògbèyọ́nú sínú rẹ̀. Odù ògbèyọ́nú ọkọ rẹ nìkan lọ́ọ́ lò fún o. Ojú méjì èrí o. Irú ètà ṣe fẹ́gbọ́n rẹ gangan là á ṣe fún wọn náà. Kò ní yàtọ̀, yóò wá jẹ́ fún ọ. Yóò jẹ́ bí ṣe jẹ́ fún ná. Torí bí iná bá sunsun àá jẹ́ ni. Bóòrùn bá sunsun àsìkò dànù, yóò jẹ́ bó ti yọ jẹ́ fún ọ. Fọkàn rẹ balẹ̀.
Bó o bá ti wá gba dígí tán, ó wàá kọjá sọ́jà, ó lọ rèé ra èkùrọ́ ọlọ́jà wá.
Àti àfòmọ́ parun méjèèjì.
Hello chief, kí ló ń ṣẹlẹ̀? Ṣé kí n máa lọ ni? Mo ti ń dúró dè yín látàárọ̀ náà. Mi ò tí ì rẹ anybody. Okay. Yeah, báwo?
Yeah, ma, okay ma. Ọ̀gá mi náà rán wa pé kí wọ́n fún yín ní bẹ́ẹ̀ ni ma.
Eh.
Pé kẹ́ ẹ fi ṣe transport padà sílé. Báwọn nílé wá sí ìbámu lé ni.
So mo ti wá dẹni tí chief ò lè yọjú sí mọ́ àbí?
Ẹ má bínú, wọ́n ní kí n fún yín ṣá.
Kò sí wàhálà, kò sí wàhálà. Next time wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, máa try kó máa sọ̀rọ̀ sókè.
All right ma, all right ma.
Ǹjẹ́ mo kò ń pretend ni o.
Yes ma.
Ẹni ọ̀ṣà.
All right ma.
Ìyá wọn náà gbà kó fi mú nǹkan.
Thank you ma. Thank you very much. Ah, ma, ẹ ṣé gan ma. Thank you very much ma.
Just like that, just like that. Wọ́n ní kí n ra nǹkan, mo dẹ̀ rà. Mo dẹ̀ realize wípé ọkọ mi ò jáde láti bí 2 weeks nísìn. Ó ti jókòó sí sitting room. Hey! Ó ga o, ìwé máa ń jẹ. Ah! Màmá gbé nǹkan fún mi pé kí n lò, mi ì tiẹ̀ tí lò rárá rárá. Iṣẹ́ ti dáhùn. Ah! Ó wá di wípé Lawrence tèmi nìkan ṣoṣo, olólùfẹ́ tèmi nìkan ṣoṣo, ó wá dẹni tó ń jókòó sí living room tí ò jáde. Ah! Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ìyẹn ni wípé mo ṣe máa padà jèrè inú ilé yìí. Ìyẹn ni wípé inú ilé yìí ò tún ní gbóná mọ́ mi mọ́. Ah! Hey! Wo, yẹn tẹ pé big sis ń fún wọn ní gist. Ah ah! Hey! Ah! Wo, èmi gan dẹ̀ máa fi lé ìtẹ́ ẹ lọ́rùn, ó mọ nǹkan kan. Hello, big sis.
Tọ́lání,
Oh, sis, ṣé wà okay?
wá kí ni problem wọ gẹ́ iná? Why tó ṣe ń fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré? Wọ́n ní kó ra nǹkan wá. Kọ́ lè bá ẹ fi ṣiṣẹ́ lórí ọkọ ẹ. Bọ́ tó rà á, why?
Ah, irọ́ o, mi ì gbé lọ fún wọn o, mi ì gbé lọ fún wọn. Big sis, ẹ wò, mo tiẹ̀ ní gist fún yín, torí ẹ̀ mo ṣe pè yín. Ṣé jẹ́ mọ̀ pé nǹkan tí màmá gbé fún mi yẹn, mi ò tí ì fọwọ́ kan rárá débi tí màá sọ pé mo lò. Ọkọ mi nísìn, olólùfẹ́ mi nísìn, kò kí ń jáde mọ́ o. Inú bí mo yín bá yín sọ̀rọ̀ presently, inú ilé ló wà, kò jáde.
Ẹ́ kí ló wí náà? Kò ní ìdìmọ́. Why tó ṣe ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Wọ́n ní ṣòro pé ọkọ ẹ̀ kàn jókòó lásán ni pé òun náà tẹ̀ kí ń rìnrìn kankan sí ní ìgbésí ayé ẹ̀. Wo ó má gọra ẹ̀. Ó possible kó jẹ́ wípé ọkọ ẹ̀ náà òun náà ti yabì kan. Wọ́n ti sọ fún ìgbésẹ̀ tó fẹ́ gbé. That's why tó ṣe ń tù ẹ́ lójú inú ilé o. Ọmọ má gọra ẹ o, má gọra ẹ o.
Jáde o, wọ́n ọ̀nà kan náà tó máa fi jáde. Kí ló ń ṣe? Bóbìnrin ni ẹ.
Èmi rò pé bó ṣe ń jókòó sílé yẹn pé bóyá iṣẹ́ ti dáhùn nìyẹn.
Kó má sí wàhálà ni o, because tó o bá lọ, má pè mí mọ́.
Ok, kò sí problem, màá lọ, ṣe gbọ́, ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ìwò tún làwọn tó ń sọ yìí, a ní iṣẹ́ ti dáhùn, wọ́n tún ní kí n tún padà lọ sọ́dọ̀ màmá. Ẹ wò.
Ọgbọ́n ya gbogbo. Ó dá mi lójú gbangba gbangba pé ọkọ sẹ́ni ìyá yìí ṣe. Tí yóò bá ṣakíkanjú èèyàn kó tó sọ pé òun lọ rèé wá èkúrú ọlọ́jà àtàfòmọ́ parun. Iṣẹ́ kékeré kọ́. Iṣẹ́ kékeré kọ́ o.
Nǹkan kékeré kọ́ lòun náà fẹ́, nǹkan ńlá ló fẹ́ ṣe. Ẹni tí ó sì joyin inú àpáta kò ní wẹnu àké. Ńgbò sì ti rí i tó ti ṣe láwárí tóbi ń wá nǹkan ọbẹ̀, ó di dandan kí n ti ń fẹ́ ó tó lọ́wọ́. So o ti parí iṣẹ́ òun?
Ètò ti tò.
Ọ̀kàrẹ̀.
Gbogbo ohun tí a ní ṣe mo ti ṣe pátá. Ó sì bá láàmú.
Ọ̀kàrẹ̀ láì.
Ṣé o?
Ó rèé yá. Mo ti parí rẹ̀, ó rèé, ó rèé, ó rèé. Mo ti parí iṣẹ́ sí. Ètò ti tò.
Ọ̀kàrẹ̀ láì. Òkú iṣẹ́ yọmọ ju ọ ṣe.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Ọ̀ní ṣìṣe, ìwọ náà rọ̀ mọ́ ránṣẹ́. Tọ́lání, ọ̀rẹ́ o,
Má.
Gbàá.
dígí tí mo wí nù, èé fún ọ lẹ́fun kan. Bí n bá ti fún ọ lẹ́fun, àbọ̀rọ̀ mi ò yí ọ. Bí mo ṣe fi lé ọ lọ́ọ̀yì, ẹ wàá tẹ odù ogbè yọnú, ẹ tẹ̀ sójú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá tẹ odù ogbè yọnú tán, ọmọ wa wí gbólóhùn yìí. Gbólóhùn ni o sọ́kọ́lẹ̀ ni àbí bó ló ti ṣe?
Yeah, mo ti mú fóònù mi.
Ọmọ pé ogbè atẹ̀ mo pè ọ́ o, ìrẹtẹ̀ méjì mo pè ọ́. Ogbè atẹ̀ lodù tó lókun bá wálé ayé. Akúwínrín lẹ̀gbọ́n, apàjùbà kanlẹ̀ awo òréré gbó. Bí ò sí àtàǹpàkò bí ìlágbà lọ́wọ́ rí. Adé á fún olókun Sàní Adé lọ́jọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo wọn ní ọ wá ṣe. Ológun gbọ́rúrú ẹbọ ń bẹ̀ ó rú. Ìwọ Tọ́lání gbọ́rúrú ẹbọ ń bẹ̀ ó rú tiẹ̀. Bínú yọ lórúkọ àpè ọyọ́, ọ̀tẹ́gbẹ̀dẹ̀ lórúkọ àpè lásà, ajímọ̀tí ayé lórúkọ àpè yọ̀. Ẹnìkan ò ní foyin sẹ́nu kó rojú. Ọjọ́ tọmọdé bá wo dígí ní fojú kẹlẹ́dàá ẹ̀. Ọmọ wa pé lágbájá ọmọ lágbájá, gbogbo ohun tí mo bá ti fẹ́ ni ọmọ bá ń fẹ́. Àfèmí, àfèmí, àfèmí nìkan, àfèmí, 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 àfèmí.
Tọ́lání, ó ti máa ń gbọ̀n jù. Nítorí pé èmi ò mọ nǹkan tó ṣòro nínú ogbè ẹ̀yọ́nú tó lè tẹ̀ o. Ah ah, the only mistake tó kàn make ni pé instead of making it 2 2 2 3, ìwọ wá lọ ń tẹ 2 2 2, ó wá separate, ó wá fi wọ́n yẹn sísàlẹ̀. Very simple. Oh.
Ẹ mọ̀ pé ó difficult gan. Most especially ṣẹ́rí the last one yìí, ó le láti tẹ̀.
Mo má jẹ́ kí n wò tètè gbójú lọ síbẹ̀.
But mo ti get ẹ̀ ń sìn.
Ó yá, pàdé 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 pàdé.
Ẹ ṣe jẹ́ àrùn mi wà lè wá help. Ó tẹ̀ ṣì tún kù wá.
Ẹlẹ́ ẹ ti máa tọ̀ sí. Oh my God! Yes, mo fẹ́ ṣubú.
Big sis, èmi ti lọ o.
Hey baby. Oh. Inú báàgì ẹ̀kọ́ ni fóònù ti ń ríngì. Ah, baby. Sọ́wọ́ ẹ̀ tiẹ̀ ní ìbòjú yìí wà tó dẹ̀ sọ fún mi pé ò rí. Ní nǹkan tèmi gan tí mo rà ò tiẹ̀ tí gbádùn ẹ̀ rárá. Ẹ́ ah ah. Ọlọ́run, obìnrin ṣàpẹ Ọlọ́run wẹ́. Ah. Ọlọ́run tiẹ̀ ti bá mi ṣe wáyé sí máa mú dání straight ni.
Ah ah, darling, ṣé kò ṣe pọ̀ tí mo gíláàsì yẹn?
So ọwọ́ ẹ̀ ní ìbòjú yìí wà.
Ha, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Yéè, mo kú mo gbé, ayé mi ti bàjẹ́.
Kí ló dé náà? Kí ló bàjẹ́ náà ayé ẹ?
Yéè, Ọmọkùnrin fẹ́ pa mí.
Mo sì fẹ́ máa complain pé so ìwọ ló tọ́jú kíní tó sọ fún mi látijọ́ yìí, ó tún.
Nǹkan tí mo bẹ̀ sọ kọ́ nìyẹn, nǹkan tí mo bẹ̀ sọ kọ́ nìyẹn.
Ẹ kí ló wà ní pé mo wo glass?
Ah, nǹkan pọ̀ nínú pọ̀wọ́ gíláàsì o. Kí ló wọ gíláàsì yẹn fún?
Ah,
Kí ló tó ń tún mi lẹ́rù? Yóò lọ bẹ̀rẹ̀ sí tún gbogbo ẹrù mi. Ẹ́ ha, mo dáràn.
kò sí nǹkan tó wrong nínú yẹn náà.
Ah, ayé mi ti bọ̀, ó ti bàjẹ́. Tèmi ti ta, ọ̀rọ̀ mi ti dojúrú.
Ah,
Gbogbo ẹ̀ ti padà bàjẹ́ báyìí. Ah, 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 ah.
ó tí ń bá ní mo understand nǹkan tó ń sọ, kò yé mi rárá.
Yéé! Mo kú o, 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 yé, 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 yé.
Ah, kí ló wà ní pé mo wo glass náà?
Ah! Ta ni mo fẹ́ pé, ta ni mo fẹ́ sọ̀rọ̀ mi fún? Ọmọkùnrin ìwọ glass, ọmọkùnrin ìwọ glass. Ah, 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 ah.
Lẹ́nu ẹ̀ wọ́n yìí wọ́n sọ pé ọkọ yẹn kò ń dárúkọ mi, wọ́n ó fún mi ní better story.
Mi ìparọ́. Ṣé ní mi tẹ̀ ń wo bí mo yẹ dúró yìí, ayé mi ti bàjẹ́, tèmi ti ta, ilé mi ti dàrú bí mo yẹ wà yìí. Ah, nǹkan inú ilé mi ń gbóná fẹlifẹli ní o. Àǹtí, ẹ mọ nǹkan tó tẹ̀ tó wá amaze mi, tó ń funny sí mi, as in tí mi ò really understand, tó ń dòrú mú mi nínú ilé yẹn, òun ni wípé ọkọ mi mọ orúkọ yín, ó mọ oríkì yín. Tó bá lọ sórí bẹ́ẹ̀dì, tó bá jókòó sórí bẹ́ẹ̀dì báyìí, oríkì yín ló mọ máa kì, ló mọ máa kì. So mo wá ní pé kí n béèrè wípé àbí ẹ̀yin àtọkọ mi bóyá ẹ mọ̀ra rí tẹ́lẹ̀
Ó stop ìjọ, ah, kí ló sọ lẹ́nu lọ́tọ́lá ni?
Ha
Ṣé mo rọ́kọ ẹ rí ni? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Ah, ṣé the only time tí mo ever rí ọkọ ẹ wọ́n sọ your phone nígbà tẹ́ jáde ó lè ya picture ni.
ha,
Ah, báwo ṣe wọ́n sọ pé ọkọ orúkọ mi ó ń kì mí? What are you talking about?
ó ti tán.
Ṣé bó ṣe ń sọ̀rọ̀, mi ò find it funny rárá. Ah, ẹni tó bá gbọ́ sọ máa rò pé bí àìkọ́ mi nìyà.
Mi ìwà bí wá jà. Mo kàn wá mo wá ṣàlàyé nǹkan tójú mi rí nínú ilé ni. Ayé mi ẹ bẹ́ ṣe wò mí, èmi kọ́ ni mo dúró o. Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ibikíbi tí bá ti pàdé ọkọ mi rí, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, mo máa understand.
Ṣé màá parọ́ fún ẹni? Tọ́lá mi ò láì gbogbo nǹkan tó ń ṣe. Ah, why are you talking like this now?
Ó ti ṣẹlẹ̀.
Ah, so are you saying that bí mo ń fẹ́ ọkọ ẹ ní corner kan or something? Wo ọmọ kan tó máa ṣẹlẹ̀. Ẹ́ Ọlọ́run ṣe ẹni tó ṣiṣẹ́ fún ẹ, òun náà ló ṣiṣẹ́ fèmí náà. Bóyá wàá padà lọ sọ́dọ̀ ìyá gbogbo kó lọ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. I don't know your husband. I don't know him. And I'm not even interested in knowing him. Ah ah. Ìjọba kò bá mi o. Ọlọ́run jẹ́ kí èèyàn ṣoore dáràn. What's this?
Yéè!
Ah.
Ayé mi ti bàjẹ́ o.
Ah ah. Mi àtọkọ níbo.
Ah! Yéè!
Àṣìṣe ńlá gbáà lèyí o. Ó ti ṣàṣìṣe. Ní tí mo ní o lò, òun kọ́ ló lò.
Mi ò ṣàṣìṣe. Àṣìṣe bíi ti báwo?
Ó ṣàṣìṣe. Tó o bá ṣàṣìṣe, ìyá gbogbo ò nílò ṣàṣìṣe. Ah, ó ń wò pé bóyá wọn ò ríran. Ah, ojú inú lejò ń lò ó. Wò ó sórí bó ti jókòó òun, kò sí fún tí ń bo nínú òròmọdìẹ táwòdì òkè tí wọn ò mọ̀. Gbogbo èrò ọkàn rẹ pátápátá òun ni wọ́n mọ̀ bí wọ́n ti jókòó. Ó ṣàṣìṣe o.
Ó dáa o,
Àbí ọ̀dọ́ lójú.
Ó ṣàṣìṣe.
kò dé mi lójú o. Mi ì dẹ̀ ṣàṣìṣe kankan lábẹ́ bó ti lè wù kó kéré mọ́. Torí pé mi ò fọ́ fún báyìí kí n tún wá gbé mu. Mi ì ponú o, mi ì ṣòponú àgbàlagbà.
Ìyá gbogbo ó lóun ò ṣàṣìṣe, ẹ bá ń fi hàn.
Kò burú. Ẹ̀yin ìwògbé arínúròde olùmọ̀ràn, ẹ bá ń là hàn bí bàtà ṣe là lótùfẹ́. Àgbénú omi ríran tẹja, bí kàró bá wọnú omi, àtẹja àtakàn àti gbogbo ohun tí ń bá ń bẹnú odò wọn á rí lé omi kedere. Ẹ fi hàn. Ọyá wòmí kàrà kí n wọ̀ ọ́ kòró. Adífáféjì kókó òwòrì tó ní baba tá a bá bá wáde là á tẹjú mọ́. Ọyá ifá tẹjú mọ́ mi ò wò mí re.
So wá ṣàṣìṣe bẹ́ẹ̀ àbó ṣe?
Mo ṣe, mo ṣe o, mo fọwọ́ ara mi ṣera mi o, mo fọ́ fún, mo gbé mu. Ẹ wo táwọn ti ẹ jọ̀ọ́. Èyí nìkan lè bá mi bẹ̀ màmá. Kó bá mi ṣe àtúnṣe, àtúnṣe ní kó bá mi ṣe, ẹ jọ̀ọ́, àtúnṣe.
Ẹ gbọ́, nígbà tó gbóúnjẹ alẹ́ ẹ̀ fọlọ́gbò jẹ tó ní kí yòó mọ̀ bọ́ ṣàtúnṣe, dákun wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì àbí ìyá gbogbo ẹ̀ sọ̀rọ̀ ni.
Ah! Ah! Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, táwọn ti ẹ má sọ bẹ́ẹ̀. Tó bá tún gbọ́ yẹn nísìnyí, ò ní fẹ́ ṣe nǹkan kan.
Àbẹ́ẹ̀ rí nǹkan ẹ̀mí ọgbọ́.
Ọmọ pé òwú elépo ń bẹ létí mi kò ní jẹ́ ń gbọ́. Èsì o. Àtìrò mẹ́sẹ̀ ó lé ọ̀nà jìn. Àtìrò mẹ́sẹ̀ ó lé ọ̀nà jìn. Àtìrò mẹ́sẹ̀ ó lé ọ̀nà jìn.
Ṣé wo mọ̀ pé ọgbọ́n òdìgí àfi tá a bá rọ́kùn Àbújá tó ń wọ̀n kò sí lọ́rùn ọ̀pẹ. Ibi ó bá bágùn báyìí ló bá sọ̀kalẹ̀.
Ẹ wo ẹ fàbújá lẹ̀. Ah, kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Mo ń sọ fún yín pé mo ṣe common mistake. Mo kàn ṣe mistake kékeré, mistake díẹ̀. Mo dẹ̀ ní kẹ́ bá mi correct ẹ̀. Ṣé bẹ́yìn náà lẹ ṣe? Ṣẹ́yìn kọ́ lẹ ṣe ni? Ẹ wá ń sọ fún mi sí wípé kò sọ náà bẹ́ẹ̀. What do you mean? Ah ah, kò sẹ́ni tó kì í ṣe mistake náà. Ẹ̀yin náà lè ṣe mistake náà. Àṣìṣe là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ah ah.
Tọ́lá ní àbẹ́mi wọ́n pokọ rẹ̀ sógbóòtọ́ ọ̀rọ̀ sára rẹ̀ ò ní kọ́.
Pé kí ni màmá ẹ wẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ah, ẹ sọ̀rọ̀ mi ìbéèrè wá síbí.
Sórí mọ̀ràn tí mo fẹ́ fún ọ ni pé tètè lọ́ọ̀rẹ́ mọ̀ ṣèpalẹ̀ mọ́ ìgbéyàwó ẹ̀gbọ́n rẹ̀ àtọkọ rẹ̀ kí wọ́n ṣe lálárinrin lọ́ba tán.
Ẹ màmá, ẹ jẹ́ kí n sọ tọrọ fún yín. Ṣé rí bá ṣe ń wò mí? Mo ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá. Gbogbo plan work ẹ̀yin àtàntí mi yẹn pátápátá mo ti mọ̀. Mo rí wípé ẹ fẹ́ break home mi, ẹ fẹ́ sọ mí di dàbí bó ṣe dà. Bẹ́ẹ̀ ṣe ń rí mi tí mò ń wá síbi, tí mò ń dán, tí mò ń look good, ó ń bí yín nínú àbí? Ẹ gbọ́, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Wèrè ni mí o, mo ya wèrè gan. Wèrè dẹ̀ pọ̀ tó sálárò. Tẹ́ bá sọ wípé ẹ̀yin jẹ́ bákan, èmi gan á jẹ́ kẹ́ mọ bí mo ṣe jẹ́. Ṣẹ́rí mi tẹ́ ń wo ìyọ̀sán gangan ni wọ́n tún fọ̀ mí pé wọ́n bí mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bí mo ṣe wà mí ò lẹ́kọ̀ọ́. Tẹ́ bá wá respect ara yín, bí mo ṣe respect yín yẹn, bí mo ṣe rọra ń sọ fún yín yẹn, tẹ́ ń wò mí yẹn, ẹ́ tẹ́ bá respect ara yín, wàláì mo máa ṣe kíní yẹn fún yín bíbáyìí. Mo á jẹ́ kẹ́ mọ̀ pé wèrè pọ̀ tó sálárò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ?
Ó ti pọ̀ jù ó. Sọ.
Òròmọdìẹ ọ̀màwòdì ìyá ẹ̀ lọ́ mà sá. Ọmọdé tó lòun rọ̀fà tó lòun rè dáfá kò sì mọ̀ pé ẹni tó mọ fọ́ mọ̀fà, ẹni mọ̀fọ̀ mọ̀fá kò tètè mọ̀ pé fáńtà lọ́fà. Ẹ̀rín rẹ̀ pa mí ọmọ yìí, má dára rẹ láàmú o.
Sọ gbọ́n tí wọ́n sọ, ó jẹ́ tètè kíyèsára kí lé ó mọ̀mọ́ jìnnà sí ọ. Bẹ́ẹ̀ ni ó mọ wọlé rẹ lọ́ọ̀kan báyìí, ó sì nílé wọbẹ̀.
Ẹ ṣe bá mi gbọ́ ọmọlé wa lọ́wọ́ báyìí.
Gbogbo ìtò ń sọ yẹn àlọ́ ni. Nǹkan tèmi máa ṣe náà ni mo ṣe máa ṣe.
Kí ló fẹ́?
Area sister yẹn ni mo fẹ́, tí mo fẹ́ fẹ́ nìyẹn, tó wù mí nìyẹn, tó wá látọkàn mi gangan tó fẹ́ fẹ́.
Sọ́tàn. Ǹjẹ́ kó jókòó. Ǹjẹ́ kó jókòó.
Mo ní ìdí ní phone number ẹni yẹn, kó fún mi ní phone number ẹni yẹn, mo ní ìdí phone number ẹni yẹn.
Ẹ jọ̀ọ́.
Mo ní.
Stop!
Daddy sọ̀rọ̀, daddy sọ̀rọ̀.
Orí ẹ̀ ò pé ní. Stop!
Dáàdì mi, mo ń try láti farabalẹ̀, ara mi ò balẹ̀.
Stop it! Stop it! Ẹ filẹ̀.
Lọ́sọ̀ọ́ dẹ̀ ṣe sùúrù náà.
Ara mi ò balẹ̀, mo ní ìdí phone number ẹni yẹn.
Mo ní kó stop it! Tí n bá tún ní tó bá tún sọ̀rọ̀ máa ra ẹ̀ ní kò. Stop it. Tí ọmọdé bá ń gègé nínú igbó, àgbà ló máa mú ibi tó máa wó sí. Ọmọ mi ò déédéé ṣe èyí tó ń ṣe iná. Lásán kọ́, gẹ́gẹ́ bí ìrìn àjò ọ̀rọ̀ àlàyé tó lè ṣe kalẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rí gbogbo ìmọ́lẹ̀ mi. Wèrè kì í mọ̀ pé nǹkan kan ń ṣe òun. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ jókòó náà ẹ̀ kì í ṣe ọmọdé àti ẹkún ló ń bá kun wá. Nǹkan kan ló ṣokùnfà nǹkan. Ọmọ tí mo bí òkè Lawrence òkè ṣe wà báyìí. Ṣùgbọ́n eléyìí ti délẹ̀ náà, òun gangan kọ́ ló ń hùwà. Ohun tó ṣẹlẹ̀ òun ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí everybody sọ tẹ́ fẹ́ sọ náà. Torí mo ní ọ̀pọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí. Ọlọ́run dẹ̀ ti fi ìmọ́lẹ̀, ó ti tàn mọ́lẹ̀ sí solution lórí ẹ̀. Tá a bá ti mọ ibi tọ́rọ̀ ti wá, ìwọ̀nba ní wàhálà tá a máa ṣe mọ́.
Wọ́n ti fojú inú wọn báyìí. Kò sí ní ta fẹ́ sọ ju pé kí Lawrence jọ náà.
Mi kì í fẹjọ́ ṣègbè. Àwọn ọ̀rẹ́ mi mọ̀, bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ ni màá sọ. Ọmọ mi Lawrence ló kọ́ sí gbogbo wàhálà yìí. Òwe kan ló kàn bẹ́lẹ̀ yìí lọ. Kì í ṣe orí bíbẹ́ lògùn orí fífọ́. Ọkọ ẹ tí ò fún ẹ ní attention, tó jẹ́ pé iṣẹ́ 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 iṣẹ́, kó má tiẹ̀ create àsìkò kan pé à jẹ́ kí n bójú wẹ̀yìn kí n lọ bá yàwó mi. Mo mọ̀ pé ká ló fún ẹ látẹ̀ńṣọ̀n dáadáa ni. Ìwọ ò ní mẹ́sẹ̀ síta máa wá ohun tí ò sọnù kiri, torí ohun tí ò sọnù kiri ló ń wá. Ọ̀pọ̀ nú yín, ọkọ yín kò fún yín látẹ̀ńṣọ̀n, kò ṣe gbá, kò ṣàwo iṣẹ́ ṣá, ẹ wá ń bẹ̀rẹ̀ sí sá eré spiritually, ẹ máa sáwọn òṣèré kan kiri, ẹ máa tójú bọ bí tí ó yẹ kẹ́ tójú bọ, àwọn á lọ gbé ohun tí ó yẹ kán gbélé yín lọ́wọ́, ohun tó ń gbélé ẹ lọ́wọ́ ló kọ̀ sí òṣì yìí. Lótìtọ́ ẹni tó fà rèé, ẹ̀tọ́ ẹ̀ fún ẹ láyè, out of no time kó wá time fún ẹ. Ṣùgbọ́n bí òtẹ́ wàá wá time fún ẹ, wo mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan lálẹ́ lọ́gbà lọ́wọ́ èṣù ni. Bọ́rọ̀ bá dojúrú báyìí, Ọlọ́run lè dá ń sáátọ̀. Àìsátọ̀ Ọlọ́run tó jẹ́ pé ṣe ló sátọ̀ èṣù, òun ló fa gbogbo òṣì tó rí he tí wàhálà fi dé yìí. Torí a gbọ́dọ̀ máa gbọ́rọ̀ bí ẹni tó gbàgbá ọtí. Bọ́rọ̀ bá dojúrú báyìí, irú ẹlẹgbẹ́ ẹ pọ̀ ń ta bẹ́ẹ̀. Tẹ máa sọ wípé ọkọ yín ò ẹ rojú rẹ, ọkọ yín ò ẹ fọ, ọkọ yín ò fà yín mọ́ra o, kò ṣe bákan, ojú ọkọ yín ò wà, kò wà pẹ̀lú yín. Tẹ máa mọ wá nǹkan kiri. Ọlọ́run ló yẹ kẹ́ ké pé Ọlọ́run là ń sátọ̀ fún nǹkan báyìí.
Ọ̀nkú, ṣẹ́rí kòríta tẹ sọ̀dí yẹn gangan, inú mi dùn. Ṣùgbọ́n ṣé wàá wà lọ́wọ́ èmi àti ẹ̀yin? Mo ní ìránṣẹ́ Ọlọ́run tó dájú. Máa fẹ́ kí èmi àti ẹ̀yin pẹ̀lọ́kọ àti ìyàwó kájọ débẹ̀. Kò sí bí òkè ìṣòro náà bó ṣe lè tó, mi ò mọ bó ṣe fẹ́ tó, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run máa sọ di ìtẹ̀mọ́lẹ̀.
Mo dúpẹ́. Èmi ti jẹ́ kó yé wọn pé Ọlọ́run ọba là á ké pè. Bílé ẹni bá fẹ́ dàrú, Ọlọ́run ló máa ké pè.
Bẹ́ẹ̀ni.
Tó bá rójú rí ọkọ ẹ, Ọlọ́run ló máa ké pè. Kì í ṣe pé ó máa máa wá ohun tí ò sọnù kiri.
Bẹ́ẹ̀ni.
Òun ló dífá fún bí tẹ́ ẹ fẹ́ mú wọn lọ yìí. Wọ́n faramọ́ tó bá ti jẹ́lé Ọlọ́run àtọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni. Fíà mi wá ni pé ṣé kì í ṣe pé bá a bá tún lọ bẹ̀, ìyàwó á tún bẹ̀rẹ̀ sí rí pásítọ̀ nù mírọ̀ gẹ́gẹ́ bí ìrìn àjò yìí tó ṣe lálàyé tó kọ̀ sí wàhálà yìí.
Ṣé mọ̀ wípé òkùnkùn àti mọ́lẹ̀ wọ́n yàtọ̀ síra wọn gedegbe ni.
Mo gbà, ọ̀rọ̀ mi ti yé mi. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Ẹ fi sílẹ̀, kò sí wàhálà.
Rojú kiri kiri tó bá ti rí àìrójú kó yá fi ṣoṣùn kó fi para. Bá ò bá ránṣẹ́ lọ sọ́jà, ọjà ò lè ránṣẹ́ sílé. Òun ló dífá fún Gbàdámọ́sí tó mú àgbààgbà lọ sọ́jà o, tó fi rí ọkà mú, tó mú ọkà wá sílé. Bá ò bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Láì ní ìdí kan tàbí èkejì, obìnrin kì í jẹ́ kó mólú.